My power. Me and you go regret it forever, oh. Yeah. Me and you go soon sell it forever, oh. Bíọ́lá my power. Máa gbádùn àwọn ẹ̀. Ọmọ wo ni ẹ? Ọmọ wo ni ẹ? Àní ta lẹni ẹ máa lé mi ni àwọn wà pálapàla báyìí mo ṣàárẹ̀ tiẹ̀. Ta ni ẹni tó kọlẹ̀kùn? Ẹ ta ló kọlẹ̀kùn? Rasaki ni o, Káyọ̀dé ni o, ní kókó. Àwọn pálapàla èmi ni mo ń gbọ́ ìkí ẹ̀.
Lókè ló tẹ́ pé gbogbo nǹkan ọjọ́ ayé títí ẹ ló máa fi ń ṣàwàdà náà.
Lọ́nà òkè lórí tó fi sọ bẹ́ẹ̀.
Ìwọ náà wo time. Ta ló mọ̀ wípé ó máa ń wá síbí báyìí nírú time báyìí? Ṣé kò yẹ kó mọ̀ pé mi ni tó dẹ̀ wá ń lọ́ mi lọ́fun?
Gbọ́ gbọ́ nǹkan tó sọ, ó yẹ kí n mọ̀. Ó yẹ kí n mọ̀. Ṣé wọ́n nìkan ló lè ṣílẹ̀kùn wọlé nílé mi understand?
Àbẹ̀joyè mi ìráyè gbogbo yẹn láàárọ̀ ìjọ. Ṣé màdàmú wà lé?
Ọ̀gá wà nílé. Àmójú tèmi ń wò yìí kò pé ni wá jẹun. Kí ló ṣẹlẹ̀ tó ojú ìkọ́rẹ́ lọ́wọ́? Kí ló dé?
Màmí ni o.
Yé, ṣé lọ́jọ́ dé ni? Kí ló ṣe wọ́n?
Ah, màmá tiẹ̀ lọ lọ́jọ́ máa dín fún. Ah, irú èrò kéré wo nìyẹn náà? Ẹ́ àwa mi ò like ẹ o, tó bá jẹ́rìí stop ẹ. Ah ah.
Ṣé ó ti dìjà bẹ́ẹ̀ ni? Ẹ jọ̀ọ́, kí ló dé tẹ máa ń wo ọ̀rọ̀ kú bíi pé ó jẹ́ nǹkan bàbàrà? Ẹ́ ikú pa abírí, abírí kú dànù. Ikú pa abìrí, abìrí náà rọrùn alákejì. Ẹ́ ìyá tèmi, ṣé ìyá tèmi òkú ni? Tó bá rákòrò á ti dọ̀rùn alákejì, á ti dé sọ́mọ̀ keje pàápàá. Kí ni gbẹ̀gìrì?
Tí máa understand nǹkan tó ń try láti sọ, màmá tiẹ̀ ti kú.
Yes.
Àbàjọ.
Yes.
Wọ́n máa ń sọ wípé ẹni tí ò ní ru ẹni kò mọ iyì ẹni. Torí pé màmá ẹ̀ ti kú ló jẹ́ kí ìwọ náà máa ro kú kan ìyá ti tèmi náà. Ọlọ́run ní jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí mi.
Point.
Wo mi ráàyè tiẹ̀ láàárọ̀ yìí.
Wisdom, wisdom. O ní point, o ní point. Kókó lèèyàn máa ń dìmú nú ọ̀rọ̀. Ká ní pé mi ṣì níyà ni. Mi ní ro kúrò ya tiẹ̀. It's alright. It's alright. I was once like you. Gbẹ̀yìn tẹ́ bá ní ìyá yẹn, ìyá yẹn máa ń jọ yín lójú gan. Àwa tí ìyá wa ti kú rèé, ọjọ́ náà rèé bí àná. Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ mọ́, wọn ò lè sún anything. Bíbá náà la máa wà. Mi ò ní kó yá o. Ọlọ́run wọlé ní déédéé o.
Ọ̀gá, ẹ káàárọ̀.
Tí n bá kàrọ̀ nǹkan, mo ní tí mi ò bá kàrọ̀ nǹkan, jọ wá gbọ́ owó ẹ̀ kó sọ time tó ń lù fún mi. Àbí ẹ̀ lágọ́ lé tó fi máa mọ̀ pé time ti lọ.
Ah, madam, ẹ má bínú. Kẹ̀dẹ̀ wá máa wo, mo ti wà lọ́nà tí mò ń bọ̀ ń bí o. Kí ìpè pàjáwìrì kan tó wọ orí fóònù mi. Wọ́n ní wọ́n rush mọ́mì mi lọ sí hospital. So àwọn ọmọ ní pé kí n lọ yọjú sí kó tó di pé mo máa wá síbí báyẹn. Jọ̀ọ́, ẹ má bínú, ẹ foríjì mi.
Story, story, story all the time. Àfi bí àfiṣe. Kò síjọ́ tó wá sí ìbàyí tó rí nǹkan sọ, ó máa mú story ńlẹ̀ ṣáà ni. Ṣọ́ fi ṣe ẹ ni? Ah ah, wo gbé tá à ń sọdún, ibi tá à ń lọ́pọ̀ lé ni. So kó gbé báàgì ẹ̀ kó tẹ̀lé mi.
Ọ̀gá, Ọ̀gá, ẹ̀yin ni mò ń pè, iṣẹ́ ìgbọ́n mi ni.
Etí ló ń dùn àwọn ará ilé ẹ̀. Etí ló ń dùn àwọn tó wà nílé yín. Ṣó ń já wèrè ni? Ah, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ó ti mú story ilẹ̀, mo ní kó gbé báàgì, ó tún sọ nǹkan mi. Ó dáa, mò ń gbọ́. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ọ̀gá, mo rí pé ẹ ti ń bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Mi ò bínú o, àwọn ará ilé yín ni kọ́ máa jà. Sọ nǹkan tó ní sọ, tó bá dẹ̀ ní kan sọ, kó gbé báàgì kó tẹ̀lé mi ká jẹ́ kó jẹ́ ká máa lọ síbi iṣẹ́.
Ọ̀gá, Ah, ok. Ọ̀gá, mo ní pé kí n bẹ̀ yín ni kẹ́ yá mi ní ₦250,000.
Listen, kí n yẹ ní ₦250,000?
Bẹ́ẹ̀ ni mà.
Láti fi ṣe kí ni o?
Doctor ní ká mú 250,000 wá. Ìyẹn ní hospital bill mọ́mì mi, kò dẹ̀ síbi tí mo ti fẹ́ rí. So mo wò pé tẹ́ bá lè yá mi, kẹ́ dẹ̀ máa yọ díẹ̀díẹ̀ nínú salary mi, inú mi máa dùn mà.
Ó nǹkan tó ń try láti sọ fún mi nísìnyí pé èmi ní kí n máa kó wá tó fi máa tọ́jú àwọn mọ̀lẹ́bí ẹ̀. Èmi ní kí n kówó tó fi máa lọ tọ́jú mọ́mì ẹ̀ lọ́sítà bẹ̀.
Ah no, ọ̀gá, ẹ má ṣì mí gbọ́. In fact, mo tẹ̀ tún ti sọ gan sìn. Ẹ máa yọ díẹ̀díẹ̀ nínú salary mi. Ẹ jọ̀ọ́, mo sọ wípé kẹ́ ẹ fún mi.
Ah, èmi ò mọ̀ pé mo ti ṣí báǹkì síbí báyìí. Àbí oníjọ́ kan tó dé tó ráwọn èèyàn tó tó síta tí wọ́n mú pépà wá pé ah, a fẹ́ gbowó báǹkì tẹ́ sí yìí o, owó òun àgbà o. Àbò ráwọn èèyàn tí wọ́n dé bí báyìí tó sọ fún wọn pé máa ń yá wọn lówó èlé.
No, ọ̀gá.
Ṣó gbọ́ rí?
Ọ̀gá, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run. Ṣé rí, tẹ́ bá tiẹ̀ fẹ́ fi interest sí mi ò mind. Ẹ jọ̀ọ́, ẹ yá mi lówó yìí.
Ah, ok, ṣé wàá rí o, èmi ò wá lówó kankan o. Torí bí èmi gan ṣe wáyé, management.com ni, ní ìlówó kankan lọ́wọ́. Ẹ wo kó tá fẹ́ ṣe pọ̀ lé mi, gbé báàgì kó bá mi níta.
Ọ̀gá, Mi ò ní lè gbé báàgì o, mo ò ní lè gbé yín jáde lénìí. Ẹ wo, doctor expect mi lọ hospital, èmi náà expect pé màá lè rally round láti raise owó. Ẹ ní kí n gbé báàgì pé kí n wá gbé yín jáde. Ah, ọ̀gá, ẹ wo, mo ò ní lè gbé yín jáde o. Ah, mi ò ní lè.
Razak, Razak, sórí bí mo ń sọ fún ẹ yìí, sórí tí ò bá gbé báàgì yìí kó bá mi nídìí mọ́tò ń sìn, consider yourself fired.
Ah, ẹ lé mi kúrò nídìí iṣẹ́ yín yẹn ò túmọ̀ sí pé ẹ lé mi kúrò láyé, àbí? Ah, ẹ wò, máa fi iṣẹ́ yín sílẹ̀ ni o. Ah, tí kò dẹ̀ ń ṣe pé bóyá mo ti ríṣẹ́ mi síbòmí ẹ́. Ah, Ọlọ́run, má jẹ́ máa bá a lọ báyìí o.
Ah, ah, ẹni tó pè ń sìn sìn switched off, how come? Àwọn network yìí gan-an. Ẹ lú ọ̀rẹ́. Ah, wo, jọ má bínú jàre, fóònù yẹn ń vibrate ní àpò mi, mi ò gbọ́ jàre. Idiot driver mi yẹn ló piss me off. Òun ni jàre, mo dẹ̀ ti ń pè padà gan-an, ń sọ switch off, switch off. Mo mi ò bínú mọ́. Ah, how far? Mi ò gbàgbé. Ṣé ₦500,000 máa tó láti ra màálù? À ń dúpẹ́ rẹ̀ ni, à ń dúpẹ́ rẹ̀ ni. Ṣọwárí ní orúkọ tèmi àti olólùfẹ́ mi Ibi Ayọ̀, màá send ₦500,000 sí ẹ̀ ń sì kò fi lọ ra màálù. Àmín, àmín, àmín. Ojú òníjọ ti gbogbo wa. Èmi ṣe bí ẹni tó kú yìí náà, ṣe bí ìyá tèmi náà ni, ṣé màá jẹ́ kójú tiwa ni? Wo wo wo, sórí party a máa ṣe ní ńlá ni. Ah, ohun a máa dà gèlè mi gan-an. Wo ṣe mọ̀ wo yìí ta sọ́dún jẹ́ n tètè bẹ́ẹ̀ ṣe transfer yẹn, jẹ́ n send ₦500,000 yẹn sẹ́. All right, ó ti like owó jù. Ah, wọ́n dàbọ̀. Ti like owó jù. Ah. Ìdọ̀tí yóò ní importance.
Rosco Rasaki, ìwọ kọ́ nìyẹn? Bóni Rosco Rasaki, ah ah, ó máa pẹ́ ẹ̀. Ta retí retí retí, gà ti retí retí, ah ah, Saki kì í pẹ́ báyìí, kí wàá ló lè ṣẹlẹ̀? Ẹ́, ó kì í pẹ́ báyìí, kí ló ṣẹlẹ̀ báyìí?
Àbẹ̀jọ́yè, màmí ti kú.
Ẹ́? Ń gbọ́. Màmá kú kẹ̀? Màmá ti kú? Ah, Jésù, Jésù. Ah! Ọmọ olóko abajá lọ́rùn. Ah! Wàhálà ńlá rèé o.
Dúró, ṣé bọ́n ṣe ń console ẹni tí ẹ bá ṣe kú lélẹ́yìí? Do àbó òfin mi ṣe yẹ̀yẹ́ ni?
Ta ni ò ní kú? Wọn kì í fọ̀rọ̀ kú báyọ̀ ṣe yẹ̀yẹ́. Ọmọ olóko abàjá lọ́rùn ni mo sọ. Wá ń bí jájọ sukú pọ̀ ní sùúrù, mò ń bíòdì ẹkún lọ́wọ́ ni wá. Ah! Something is fishy o. Ọjọ́ náà lè bí àná tí mò ń bá dápara pé ibi ìgbà náà ni màá wà. Tí wàá wá túfọ̀ ìyá ẹ̀ fún wa, ó mà ti ń rí bẹ́ẹ̀. Ṣé ìṣe pé ẹ̀ṣẹ̀ wà lẹ́nu báyìí? Ìyá ẹ̀ kú kẹ̀. Ẹ Rasaki o, ṣé màmá kú lóòótọ́ fínfín ni àbí?
Káàárọ̀ Razak. Ẹ ǹjọ́ ṣo rántí pé mo sọ fún ẹ pé a máa jáde láàárọ̀ yìí ni?
Ọ̀gá, mo kàn ní kí wọ́n á túfọ̀ fún ẹni wípé mọ́mì mi kú mọ́júmọ́ àárọ̀ yìí. So mi ò ní lè gbé yín jáde.
Mo pè yín lórí aago gan, but fóònù yìí ò lọ, òun ló jẹ́ kí n wá in person pé kí n wá sọ fún yín. Ẹ jọ̀ọ́, ẹ ní bínú ni, mi ò ní lè gbé yín jáde.
Sorry about that. Ṣé ilé ló kú sí ni àbí hospital?
Ẹ ah, ilé ni wọ́n kú sí o. Torí ńgbà tá a rówó hospital san ni doctor sọ wípé ká wá gbé wọn kúrò kó má di pé wọ́n máa kú sí ọ̀dọ̀ àwọn. So ilé ni wọ́n kú sí.
Èyà, ẹ̀dẹ̀ kú ọ̀rọ̀ èèyàn.
Ẹ ṣé gan-an.
Ah, ta ló máa gbé mi jáde báyìí? Mo ti fẹ́ rí driver mi.
Mr.
Mo dẹ̀ ní driver mi.
Ẹ káàárọ̀ sà.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ èèyàn. Mo ń gbọ́ látòkè ń sìn pẹ̀lẹ́ lose mummy yín.
Bẹ́ẹ̀ ni sà o, mọ́júmọ́ àárọ̀ yìí ni wọ́n kú.
Ah, so sorry about that. Ẹ pẹ̀lẹ́, ẹ wo.
Thank you.
Ọlọ́run jẹ́ ara kò fà o. Ẹ pẹ̀lẹ́.
Àmín.
Àmín sà.
Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀ ni pé ẹ̀yin ẹ tètè máa lọ ṣe àwọn nǹkan tó yẹ kẹ́ ṣe. Whatever I can support with, I will. Ṣùgbọ́n.
Ẹ ṣé gan sà. Ẹ wò, Ọlọ́run dá sọ̀rọ̀ tẹ̀yìn náà. Thank you very much, madam.
So sorry once again.
Babe, babe. Ah, mo ti sọ fún ẹ now. Anytime tí bá ń bá àwọn staff mi sọ̀rọ̀, mo ti sọ pé kí wọ́n máa dá sí. I don't like it.
Babes.
Eh? Ah.
Màmá ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú.
Eh? Ṣé bí ìyá ẹ ni?
Ó dẹ̀ need láti lọ attend sí. Babes. Oh, Mr. Razak. Ẹ̀yin máa lọ tí.
Ah, no way, mi ò like ẹ. Mo ti sọ fún ẹ, mi ò like ẹ. Ah, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ó ní ìyá òun kú.
Babe, stop!
Kó sáà sọmọ ẹ ló kú. Ah, ìyá tó dẹ̀ kú yọ sọ. How old ni wọ́n? Bí 70, 75. Àbí wọ́n ti dàgbọ́n, ti lọ sinmi. Kò ń ṣe nǹkan tó le now.
Ẹ ṣé gan.
Ẹ pè mí, ṣáà ní nọ́mbà mi lọ́wọ́.
Yes sir.
Ẹ pè mí, ṣẹ́gbọ́n. Ó dà o.
Ẹ ṣé, ó dàbọ̀.
Ẹ pẹ̀lẹ́, akọ̀rọ̀ yẹn.
What? Eh?
Don't be like this. Now, why are you being insensitive?
How?
No, you're being insensitive. Now, you sọ pé màmá òun ṣẹ̀ṣẹ̀ kú, and the next thing you could do is just to scream at him and expect him to walk.
Ṣé mo?
What? Okay. What if tó bá jẹ́ pé ó gbé ẹ jáde? Ẹni tí ó wà in the right senses at the moment, right now, tó bá lọ wá ẹ sí kòtò ńkọ́, ṣẹ́rù ò bá ẹ?
Ah! Ọlọ́run máa jẹ́. Èmi ò ní kú láíláí. Tí kò bá tiẹ̀ máa ṣẹlẹ̀, òun gangan ló máa kọ́ kú, torí èmi bí mo ṣe wà yìí, tí bá ti máa ra jáde nu mọ́tò ní kọ́kọ́ ò lè ṣe mí. Òun ló máa kú.
Nǹkan ò ní ṣe ẹ̀yin méjèèjì. I'm just saying that I was expecting that you say some certain words to this guy.
Àmín.
Ó yẹ kó console ẹ ní.
Ṣé mi ò console ẹ̀ tó ni?
How?
Ṣe bí ìgbà tó dé ìgbà mo sọ fún pé, ah, ẹ̀yà o, sorry o, ẹ kú ọ̀rọ̀ èèyàn, kí ni kí n tún sọ? Àṣé kí n dì mọ́ ni? Ṣé èyí tí mo sọ yẹn ò tí tó?
Ọmọ Fẹlá.
Ẹ́.
Pẹ̀lẹ́ ló bí ó lakọ, mo mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́, mo mọ̀ nǹkan tó lè ṣe. It's not nice.
Ẹ wo wo wo, babe, sórí gbogbo ìta tí ẹ sọ yìí, sórí nǹkan tó ń dùn mí gangan gangan tó ń ṣẹlẹ̀ ń sìn, gbogbo ibi tí mo fẹ́ lọ ń sìn, ta ló fẹ́ gbé mi jáde? Mi ṣáà ní driver mi.
Okay, what if I offer to take you out? Kí n drive. Let me be your driver for today.
Ṣé o ní nǹkan tó fẹ́ ṣe ni?
Forget about that.
Mi ò ṣáà like àwọn nǹkan báyìí. I don't like it. I don't like it.
Mo bá ṣe lè fẹ́ jẹ́ kí lè look smart, kí lè dàbí smart driver, jẹ́ kí n wọ footwear mi lókè.
Ah, wo dáhùn, dáhùn.
Okay, I'll get back to you, sir. All right, thank you.
See what we got.
Jeez, oh,
How are you, darling?
Oh, I'm good.
Ṣé wàá wá?
But mo wà okay. But mo ń bínú sí yín o.
Kí ni mo tún ṣe?
Mo ń bínú sí yín náà last time tí ma travel. Ẹ sọ anything fún mi. Ẹlẹgbẹ́ mi mo ti wẹ́pẹ́ ti travel.
Okay.
Ṣó dáa bẹ́ẹ̀?
Tó bá ti jẹ́ yẹn ni, má bínú.
Mo bínú.
Ah ah, ó bínú.
Yeah, mo bínú.
Okay.
Fi mí sílẹ̀.
Mo kúkú mọ̀ ẹ́. Kí ló fẹ́ kí n fi compensate ẹ kó má bàa bínú mọ́?
Ẹ ṣe ń sọ̀rọ̀ sí i ni. On one condition ni, tí bá ní bínú mọ́, it's on one condition.
And what's the condition?
Nǹkan tẹ́ mú bọ̀.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ ń rí nǹkan tí mo bọ̀.
Ẹ wá.
Okay, okay, mo promise. Mo máa rán ẹ̀gbọ́n ẹ̀ sí ẹ.
Brother Ibi Ayọ̀. It's a promise.
Mo rí fẹ́, it's a promise.
It's a promise.
It is a promise.
Má sọ mọ́ màá sọ pé kíní kan kíní kan pé ẹ̀ sọ anything pẹ̀lú àwọn. It's a promise.
Mo máa rán sí ẹ.
Thank you. Thank you.
Look at you.
I miss you.
What? What are you doing, my husband? Irú nonsense wo nìyẹn?
Ah, stop now. Stop!
Irú nonsense wo nìyẹn? I should stop what?
God. Báwo ló ṣe bá ọmọ Fẹlá náà? Ṣé o mọ bí mo rí fẹ́ ṣe jẹ́ sí mi?
Ta ló jẹ́? Ṣé bí ẹni? Ṣé mọ̀lẹ́bí ẹni? Àbáyé yìí kọ́ láti bá ní. Tí ọ̀rẹ́ bá ń fi àbúrò rẹ̀, ayé yìí kọ́ láti bá ní. Ọwọ́ tó wájú bíbẹ̀.
Stop! Stop! See, see.
Ọ̀là ó fẹ́ sọ̀rọ̀.
Ọmọ Fẹlá, ọmọ Fẹlá.
Ó fẹ́ sọ̀rọ̀.
Ọmọ Fẹlá.
Wọ́n dìdí.
See, Ọmọ Fẹlá, jẹ́ kí n rí ẹ lọ́fíìsì.
Ní kíni? Ọ́fíìsì èwo?
Ọ́fíìsì èwo? A lọ sọ́fíìsì kankan.
Ọ́fíìsì ẹ jẹ́ kí.
Anything tá a bá fẹ́ ṣe, jẹ́ ká kọ́ yanjú ọ̀rọ̀ yìí ná. Eléyìí ká kọ́ yanjú, ká kọ́
Nípa ọ̀rọ̀ yìí náà ni. Jẹ́ kí n rí ẹ lọ́fíìsì.
Mo ti gbọ́.
Let's go.
Mo ti gbọ́.
Let's go.
Ṣọwárí wọ. Sórí wọ. Àbọ̀ wá bá lọ̀rọ̀ ẹ̀.
Let's go, let's go.
Mo ń padà bọ̀. Mo ń padà bọ̀ wá.
Let's go. Let's go. Let's go. Jọ̀ọ́ tó lọ, má bínú, má bínú. Fi yá mi, fi yá mi, má bínú ṣùgbọ́n jọ̀ọ́, jọ̀ọ́ tó lọ.
Wow. Tí n padà lọ, nǹkan tó ń ṣe lọ́kọ. Ṣé kí ló tún dúró ṣe pẹ̀lú ẹ̀?
Babes, wà Wà bá ní láti calm down.
Kí ló ń bá sọ?
Kí ni gbogbo eléyìí náà? Mi ò like bó ṣe embarrass personality mi o. This is not nice.
Ní kí ni kí n máa calm down jọjọjọ nítorí Ọlọ́run, má wàásù fún mi, má wàásù fún mi, torí mi ò lè wá bíbá kí n máa wọ ẹ kó máa ṣe ranu pẹ̀lú secretary mi bíbá.
Hello, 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 please spare me that. Ta ló ṣèrànù? What do you take me for? To start with, ṣé o mọ́mọ́ tá à ń sọ̀rọ̀ yìí ni? Ṣé o mọ̀ pé àbúrò ọ̀rẹ́ mi ni?
Ta ni? Ta ni? Wo wo wo.
Wait, wait, dúró, dúró, dúró. Let me get you clearly. Are you actually insinuating that I'm having a thing to do with her?
So, ṣé mo nǹkan tó ń ṣẹlẹ̀? You know I love you too much and I cannot stand you staying with another woman or being with any other woman. I can't stand it.
It's okay. It's okay, don't worry. I'll just let you.
Torí ọ̀rọ̀ tí mo wá sọ ń sọ fẹ́ máa bínú. Ok, please don't. Ibo ló ń lọ? Ṣe bí wọ́n ló gbé?
No, má lọ jókòó sínú mọ́tò náà. I mean, tó bá ti parí nǹkan tó fẹ́ ṣe, I mean, I'm just driver to the that's what I said.
Má bínú. I'm sorry.
Okay, you know what? The only thing that can make me happy right now is you need to apologize to that girl. Yes, that's the only thing that can make me happy. You have to apologize to her. Oh, lè ṣe. Ọ̀rẹ́ ẹ jẹ́ kí n máa lọ.
Àbáyáyá, mo ti gbọ́. Mo ti gbọ́ nǹkan tó sọ. Kókó ni pé kí wọ́n ṣáà ti má bínú.
Mi ò bínú.
I'm sorry.
But you apologize to her.
Sorry.
Let's go to the office.
Ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀ sà.
Yes, ìwọ ò ní ẹ. Kọ́ ọfẹ́ ọ̀hún ọ̀gá ni kọ́ mẹ́jọ.
Rárá o.
Ẹ kọ́ mẹ́jọ.
Yes sir. Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Àwọn ọmọ mi wà ní látànà, wọn ò tí ì jẹ kankan. Ebi ń pa wọ́n. Kò sí
Ẹgbẹ́ ní sọ̀n jàre, ebi ń pa ọmọ ilé ṣe fẹ́ fọ́tọ́ sí mi lára. Lẹ́ ń wọ́tọ́ sí mi lára, lẹ́fẹ́ fi aṣọ dọ̀tí, lẹ́fẹ́ fi yí mọ́tò fún wa. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ṣọ́nà yín sí wa ni. Ọmọ, get out from this place jàre, gbogbo èrí. Ó tún yí débi, ó tún yí débi, mo ní ẹ kúrò ibẹ̀, ó tún wá sí ibà.
Ẹ má bínú sà.
Ah, armed robber ni ẹ, wọ́n máa gbé bọ̀ bí mo ṣe ń wọ èyí. Ó lè, ó fẹ́ rob àbí?
You know what, see,
Ó fẹ́ rob àbí?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́.
Ní kíni? Kíni? Kí ló fẹ́ ṣe? Ah! Oh,
Ẹ ṣé sà, mi ò ní change.
No, ẹ má worry, ẹ má worry, ẹ má worry.
Ó tún lóun ò ní change. Ṣé wọ́n fẹ́ fi change ilẹ̀ tẹ́lẹ̀ ni? Ṣé wọ́n fẹ́ fi change sílẹ̀ ni? Ẹ pẹ̀lú ọmọ, ok, ní sùúrù, ọmọ mélòó ló bí ná? Á tó bí seven àbí?
Sí mẹ́fà ni.
Ah! Ìwọ nìkan mẹ́fà ṣọ́ fi ṣe é ni, ṣọ́ fi ṣe yín ló ṣe jẹ́ pé tó tú kékeré bá ti mú bá ẹ máa lẹ̀ mọ́ra yẹn, máa ti sáré lọ bímọ. Ṣọ́ sọ fún yín pé ọmọ wàrà náà bí ni? Wo bí mo ṣe rí látòkè dé sálẹ̀. Ó wù mí kí n bí ọmọ, àmọ́ wà ń dúró de right time ni ká lè tọ́jú ọmọ, ká fowó tọ́ ọmọ, ká fi owó ké ọmọ. Kò ń ṣerù tiẹ̀ yìí, ó bọ́ ìdọ̀tí látòkè dé sálẹ̀, ó tún wá wá kíní ọkà.
Madam, madam, ẹ má bínú.
Olè. Ọ̀lẹ.
Ọlọ́run tí mo máa ràn yín lọ́wọ́ o.
Ọlọ́run ti ràn wọ́n lọ́wọ́, kọ́kọ́ sí lọ.
Ẹ ṣé mà.
Olè.
Ẹ ṣé sà, Ọlọ́run tí mo máa ràn yín lọ́wọ́ o. Ẹ ṣé sà o, ẹ ṣé o.
Madam, yẹlọ mẹ́fà. Ẹ wá.
Ẹ sà.
Ṣé wàá pa?
Dáadáa ni mo wà.
Èló wá lọ́gàá fún mi báyìí? 1,000.
Bẹ́ẹ̀ni.
Ẹ má bínú bí mo ṣe bá yín sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn o. Ṣó ti yé yín? Ṣé láwọn ẹlòmíì báyìí tó bá dé sí ìgbà yìí, ṣe mo oríṣiríṣi nǹkan ni ọ̀gá máa sọ sí mi pé mo gbà wọ́n láàyè. Ẹ má dẹ̀ bínú bí ìyàwó ọ̀gá náà ṣe sọ̀rọ̀ sí yín.
Àánú ara o.
Ṣó ti yé yín? Ẹ̀wọ̀n obìnrin ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ̀n.
Ẹ ṣé sà.
Ẹ àmọ́ 1,000 yìí nìsín. Mo ń rò pé kí lẹ fẹ́ fi sè fáwọn ọmọ ìbá.
Mo ní kí n fi ṣe ilá alásèpọ̀ ni.
Ẹ mọ̀ nǹkan tí mò ń rò. Ṣé wọ́n máa ń jẹ concoction?
Àwọn máa ń jẹ concoction.
Concoction rice.
Bẹ́ẹ̀ ni sà.
Mo ń wí kẹ́ tọ́jú owó yìí. Tẹ bá wọlé, èmi sì ní rice.
Ọ̀gá ò gbọ́dọ̀ mọ̀. Mo ṣe ní ráìsì, mo lóróró, mo láwọn èlò tẹ́lẹ̀ fi ṣe concoction.
Ah, ẹ ṣé gan ni, ẹ ṣé. Òróró náà wà ń bẹ̀.
Mo lóróró, mo ní àwọn oríṣiríṣi èròjà.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gan ni sà. Ẹ ṣé o.
Ẹ wọlé.
Ọlọ́run wà pẹ̀lẹ́ yín náà.
Àmín.
Àwọn ọmọ tí náà máa rá láàánú.
Àmín.
Ẹ ṣé gan ni.
Ẹ wọlé.
Ẹ ṣé sà. Ẹ ṣé o.
Ẹ wọlé.
Ó dáa. Ẹ ṣé sà.
Ń bọ̀, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ẹ máa ń jẹ edé? Edé?
Bẹ́ẹ̀.
Mo lédè ńlé ni o.
Ah, bẹ́ẹ̀ ni sà.
Kò sí wàhálà, ẹ máa dédé nìkan.
Kí ló ń ṣe yẹn? Òun ṣe kí ni?
Mo ń try láti
Òun tẹ fóònù lẹ́nu iṣẹ́. Ìjọ táwọn customer bá wọlé, báwo ló ṣe fẹ́ attend sí wọn? Àbí tó bá pe fóònù tó fẹ́ bá ẹ sọ̀rọ̀, o ò ní gbọ́ torí pé òun tẹ fóònù. O busy lórí Instagram àbí? No. Okay, kò sí wàhálà. Bye bye. Come, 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 come. What's it like? Eh? Eh? Kiri. Ah ah, mi sọ pé àwọn aṣẹ́wó mo gbà lẹ́nu iṣẹ́. Ó ti yé mi. Torí nǹkan tó ṣẹlẹ̀ lánàá àbí? O ti wá ṣí sílẹ̀, o ti pọn, o ti kó ogbó ẹ̀ sókè. O rò pé màá tún gbé wálé ni àbí? Kó tún wá bá mi seduce ọkọ mi, kó gbà mọ́ mi lọ́wọ́. Ó tiẹ̀ lè rí gbà náà. Ó lè rí gbà, kò dẹ̀ wálé ní. Ṣorí, jẹ́ n sọ fún ẹ. This is going to be the first and the last warning. Ṣorí nonsense tó try lánàá yẹn pẹ̀lú ọkọ mi tí wàá jọ lọ ń dì mọ́ra yín. Wo, jẹ́ n sọ fún ẹ. Ẹni tó rí pẹ̀lú mi lánàá yẹn, he is my husband to be. Kò dẹ̀ sí bàbá ńlá ẹnìkan tó lè gbà lọ́wọ́ mi. Not you, not anybody. As in, kò sóbìnrin láyé yìí tó lè bá mi dù. Kò yẹ sórí gbogbo nǹkan tẹ ní in the past pé ẹ ti mọra yín níbì kan, àbí ọ̀rẹ́ àbúrò ọ̀rọ̀ èèyàn kan, àbí ẹ ti jọ ṣòṣì kan nígbà wo. Ṣé ò ya wèrè? Is your what? Is your boyfriend? Bro, kò dẹ̀ yín yẹ. Gbogbo yẹn, wo, rọra fi sẹ́yìn o. Kò fi sẹ́yìn, kò gbàgbé, kò jẹ́ kó wà níbi gbàgbé, kó má rántí mọ́ láíláíláíláíláí. Kó mọ̀ pé ọkọ ọ̀gá ẹ̀ ni. Ìjọ́ tí mo bá rí ẹ pẹ̀lú ọkọ mi, tó in fact tó bá ti rí, kó kọ̀ kí ni látọ̀kan wẹ́. Kí ni mo ti ẹ̀ sọ kó kí? Kó tún bá sọ̀rọ̀. Like as in, má ẹ̀ bá kí mọ́, tó bá rí lẹ́nu ìwẹ̀, má kí mọ́. Ọgbẹ́ àbọ̀ dáhùn. Ìjọ́ tí irú ẹ̀ bá tún ṣẹlẹ̀, consider yourself fired níbí báyìí. O ò níṣẹ́ mọ́ pẹ̀lú mi, ìjọ́ yẹn ló máa lọ. Have I made myself clear? And kò ń ṣe pé kí n kúrò níbí kó lọ padà sọ ẹnu fóònù yẹn, then look for something better to cover this.
Okay.
Hello, love. Ah, ó ti san gbogbo owó yẹn o. ₦20 million. Yes. Cash ló fi san fún mi. No, èmi ni mo ní kó san ní cash because that's what I need for now. Ah, ah, irú ọ̀rọ̀ wo nìyẹn? Ibo mo tún fẹ́ gbé sí? Ilé ni, of course. Ah, Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́. Ah, nǹkan kan ò ní ṣẹlẹ̀, báwo ló ń sọ̀rọ̀ báyìí? Ah, ṣé èmi mo ti ń gbowó sílé ni? Ó sì máa jẹ́ pé ilé tí n bá gbé sílé ń sìn nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Stop. Mo ti gbọ́. Ṣo máa dọ́dọ̀ mi lálẹ́? Ah, èmi náà ti ń lọ sọ́nà ilé, mo ń lọ lé báyìí. Okay. I'll be expecting you. All right, darling. I love you, baby. So kí ló máa jẹ tó bá dé? Okay. All right, baby.
Ah, owó mà lélẹ́yìí, Rasaki. Àbí kí n lọ gbé owó yìí ni? Ẹ̀dùnà tí bá fẹ́ gbówó yìí gan-an, báwo ni màá ṣe ṣe? Mo lè daṣọ bójú kí n lọ gbé. Kò kú síbi tí mi mọ̀ nínú ilé yìí. Kò sí kọ̀rọ̀ nínú ilé tí mi ò mọ̀.
Ṣùgbọ́n ẹ dúró náà, tí n bá wá ń gbé tán bá lọ ká mi ńkọ́, kí ni màá ṣe? Ah, ẹ̀wọ̀n leléyìí o, ẹ̀wọ̀n ni mo fi ń ṣeré yìí.
Ah, jẹ́ n tiẹ̀ disturb ẹ̀gbọ́n yìí lálẹ́ bí ẹ̀ bá tiẹ̀ rówó gbà lọ́wọ́. Right, you send it. God bless you. Sent. Ah. Oh yeah, now reply me now. Ah. Kí ló tán dẹ̀ ká tán dẹ̀ wá sọ̀rọ̀? Ẹ̀bùn máa tẹ́ ẹ bá kàgbọ́n tí n bá rí yẹn ẹ̀ máa gbà lọ́wọ́ yín, máa sọ́fíìsì wa. Kò sí wàhálà.
It's obvious you have a mission. Mo dẹ̀ rí pé ojú ẹ̀ báyìí ó wà lára ọkọ mi.
Rárá, no.
Olórí láyà, ó tún send any message. Lẹ́yìn ìgbà tí mo bá ẹ sọ̀rọ̀, ibi ìbáyìí náà ni mo ti bá ẹ sọ pé mi ò fẹ́ kó ní nǹkan kan pọ̀ pẹ̀lú ọkọ mi. Mi ò tiẹ̀ fẹ́ kí ìwà àti ẹ̀kẹ́ rìnnà pàdé mọ́.
Mo ní kò pẹ̀lú ọkọ yín.
Really?
Ó dàbí ayọ̀ bí ẹ̀gbọ́n náà jẹ́ sí mi. Kò sí kankan.
Ẹ̀gbọ́n my foot. No, no, just sọ fún mi, ṣé wọ́n ní comfort àbúrò ẹ̀? Ó dẹ̀ ń ṣe tèmi dùn last born wọn tó wà lé wọn tí mo mọ̀ dáadáa, mo mọ àwọn àbúrò ẹ̀, mo mọ gbogbo siblings, mo mọ gbogbo relative wọn, mo mọ everybody nílé wọn. Ẹ́ kò wá ní ìdá fún family friend yẹn.
Family friend ni wá.
Ìgbà tó fẹ́ jẹ́ family friend náà ṣe lọ́ máa bá kẹ́ máa lọ sí family house kẹ́ lọ́ máa ṣe yẹn. Ṣé mo ní kó gbọ́ sọ́fíìsì bíbá ẹ̀?
Ẹ má bínú.
Mo dẹ̀ tí ní kó má ní nǹkan kan ṣe, ó tún send ẹni message. Ṣọwọ́ ẹ sórí mission tó ní yẹn, mission tó ní pẹ̀lú ọkọ mi yẹn, kó tó achieve ẹ̀, kó tó accomplish ẹ̀, ọ̀rọ̀ àwọn Yorùbá ni màá tẹ̀lé.
Ikú mi send message.
Tó sọ wípé má fi ọkọ mi dáàlà, ọjọ́ kan báyìí la máa ń kọ. Sórí bí mo ṣe ń bẹ sọ̀rọ̀ yìí, wàá gbé èyí tó kéré àti èyí tó bá wúwo nínú ẹrù ẹ, wàá gbé jáde willingly jọ́ torí Ọlọ́run, because láti ìsìn lọ, ò bá mi ṣiṣẹ́ mọ́, you are fired.
Ah, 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 mama. Ah,
Please, ṣọ máa kọ willingly àbí kí n pe security àbí kí n kọ́ ọlọ́pàá fún ẹ sí kí wọ́n bọ́ lulẹ̀ jẹ́ kí wọ́n ṣe.
Ọmọfẹ́lá, what exactly is wrong with you? À ń kì í ansa olóòmẹ́ni tó kú. Kí ni problem ẹ̀ kankan náà? Oh, Thomas sọ pé okay, fine, fine, mo understand ẹ, mo understand ẹ. This is too much now, this is far too much. Oh, wàá máa misbehave, wàá máa ṣe bó ṣe wẹ̀, wàá máa treat anybody anyhow. Bí ẹni tí ò ní human feeling. Màmá sọ pé okay, fine, I understand. Why would you do this? Why on earth would you do this? Kí ló dé tó? Ìkànnì ẹ. No, no, no. Ìkànnì ẹ, and I'm saying this to your face. Ẹni tó bá rí ẹsìn, oh, tó bá rí irun orí ẹsìn, máa fi pò pé bóyá dá ẹ ló dá àbò fi ń ṣe style. Wọn onímọ̀ pé gbogbo ìkánú ẹ, òun ló jó síta lórí ẹ yẹn. No, who does that? Kí ló tó máa sáàkó ọmọlọ́mọ nítorí pé ó send ordinary message? Why?
Ní sùúrù, ordinary message ló pè tó send yẹn.
Eh?
Oh, àbí ó ń fi style, ó fi ń send ẹni signal. Àbí bá ṣe máa ń fi signal bára yín sọ̀rọ̀ kan nìyẹn. Ẹ wá sórí fóònù o, kó wá gbọ́ nǹkan tí mo fẹ́ sọ o, kó wá sọ̀rọ̀ o, wọ́n á bá mi sọ pé ó send ordinary message.
Ọmọfẹ́lá, you know what?
Abeg, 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 abeg.
Eléyìí nǹkan tó sọ jáde lẹ́nu, ó irritate me. So, òun insinuate pé èmi àti àbúrò ọ̀rẹ́ mi àjọ ń fi signal fi bára wa sọ̀rọ̀. In other words, ìpè èmi àti ẹjọ́ lájọṣepọ̀ nìyẹn, right?
Yeah. Ẹ jọ nítorí Ọlọ́run, àbúrò ọ̀rẹ́ yẹn ṣé kò ṣobìnrin? Kò ní nǹkan lábẹ́ tí wọ́n ń gbé sí ní kíni. Wọ́n mọ̀ ti ṣe nǹkan tí mo fẹ́ ṣe, kò dẹ̀ sí bàbá anybody tó lè bá mi sọ anything. Ó ti lọ nìyẹn, kò lè padà wá mọ́.
Okay.
Wo Yorùbá náà lọ sọ o. Wọ́n ní afẹ́niláya kò lè fojú re wo ni. Wọ́n lè sọ wípé afẹ́nilọ́kọ kò lè fojú re wo ni náà.
Ah, o tún fòwe back ẹ up.
Ah, ní kíni? Yes!
O ń fòwe back, o ń fòwe back stupidity up.
Exactly.
Look, let me tell you something. I know there might be some things you don't value. Yes, human feeling, oh, value ẹ, oh, ràn anybody, everybody, oh, man fojú tẹ́ńbẹ́lẹ́ anybody, everybody irritates you, everybody's younger than, everybody's smaller than you, you're better than everyone. Look, let me tell you something. I know there is one thing you should value, or I expect you to value, which is peace.
What?
Guess what? Tí o bá mọ̀ pé Peace ẹ ó jẹ́ lógún, ìfọkànbalẹ̀ jẹ́ lógún, tó mọ̀ pé peace relationship yìí ó jẹ́ lógún. You're gonna call that girl back and you give her back the job.
Wọ́n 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 wà láti ò lè ṣe nìyẹn. Tó bá jẹ́ torí ìyẹn ni wò jẹ́ kí violence yẹn ṣe bẹ̀rẹ̀. Let's just continue that violence because kò lè bẹ́ẹ̀ ní ṣe mọ́. She is gone for good and she cannot come back again.
Ẹbí kú ló lóko bí tàkúté ni bá ṣe máa ń sọ ní Yorùbá fíìmù wàá máa rí èmi àti àwọn wàá rí nǹkan.
Bí kúlẹ̀ lóko bí tàkùtẹ̀ ní kí ni? Àbí wọ́n kọ́?
Máa ṣeré fún ẹ, wo wàá ní wàhálà.
Máa lọ.
Mọ́kò mọ́kò mọ́kò.
Kí ni? Ìwọ tí mo mọ̀, ìwọ tó yẹ kó bá ti fún ẹ lap dance sí orí àwọlé. Ṣé o kí n pe ta ni padà? Ó ṣe. Family nǹkan.
Àlàáfíà náà wà ṣe.
Kó bá mi gbé ìyẹn lọ sí. Hello? Ẹ mo ti ń gbé bọ̀ ₦20 million. Ẹ mo ti ń gbé kúrò nílé, mo ti ń gbé bọ̀. Ẹ ìgbà wo ni ẹ ṣẹlẹ̀? Kí la máa ṣe báyìí? Ó dáa, mo ti gbọ́. Má gbé padà sínú ilé nìyẹn. Má gbé wọlé. Ṣé a máa pàdé ní club lálẹ́ àbí? Okay. All right, all right.
Ọ̀gá, ṣe a lọ síbi tá a fẹ́ lọ wọn ni?
Wọ́n gbé sílẹ̀, máa gbé padà sínú ilé, ìwọ lọ sínú mọ́tò. Wọ́n lọ síbòmí. Ó ṣe. Má worry. Ah, fi sílẹ̀, fi sílẹ̀, ó ṣe. Máa gbé nǹkan mi.
Ẹ dúró, mò ń bọ̀. Ah, Razak! Ah, Razak lílé yìí, Razak!
Ẹ káàsán.
Balẹ̀ síbẹ̀ yẹn jàre. Ta ni ẹ?
Ẹ wo, ọ̀rẹ́ mi kọ́ lójú ebi báyìí fún mi ni.
Ọ̀rẹ́ ẹ̀ ju ta lọ̀rẹ́ ẹ?
Tájù.
Tájù. Ṣé òun wà ìfẹ́ dra ni?
Ó yá wèrè.
Ẹ wo, ẹ ní sùúrù. Inú ẹ má ṣì mí gbọ́, ọ̀rẹ́ mi tí mò ń sọ yìí, Tájù gangan lorúkọ ẹ, orúkọ tó ń sọ ni mò ń mú í ṣeré.
Ṣé òun wà ìfẹ́ dra mi ni? Ọ̀rẹ́ ẹ jẹ́ Tájù, òun ló ju ibi báyìí fún ẹ.
Bẹ́ẹ̀ ni.
Ó ju ibi báyìí fún ẹ.
Bẹ́ẹ̀ ni.
Ṣé o mọ ibi tó wà?
Àmọ́ mọ ibi tí mo wà.
Kí ló fẹ́?
Ẹ wo, ọ̀gá mi ni.
Ọ̀gá ẹ? Ọ̀gá ẹ ṣe kí ni?
Ẹ take it easy, ẹ ti ń kó gìrìgìrì bomi jù, ẹ jọ. Ẹ wo, ọ̀gá mi gbowó sílé, owó yẹn dẹ̀ pọ̀ gan, mo fẹ́ kẹ́ wá bá mi gba owó yẹn lọ́wọ́ ẹ̀.
Ìdí tí mo ṣe wá síbí nìyẹn.
Ọ̀gá ẹ̀ gbowó sílé?
Bẹ́ẹ̀ni.
Owó yẹn pọ̀ gan-an.
Bẹ́ẹ̀ni.
Èló lówó tá à ń sọ?
Ah, ẹ wo, owó yẹn pọ̀ gan. Kò yẹ kí n ṣe nǹkan tí mo fẹ́ ṣe ìfọ́gà mi o, ṣùgbọ́n ó láhùn gan. Òun ló jẹ́ kí n fẹ́ pé kí wàá bá mi gbowó yẹn. Owó yẹn pọ̀, ó pọ̀ gan gidi.
Sọ̀rọ̀ jàre, èló ni?
₦20 million.
20 million?
Bẹ́ẹ̀ni. In fact, mo ṣe ń sọ̀rọ̀, owó yẹn wà nílé ọ̀gá mi báyìí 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 báyìí, mo bá ń sọ̀rọ̀ yìí.
Ó dá ẹ lójú?
Ah ah, mi ò wá bí láti wá ṣeré, dá mi lójú.
O ò tiẹ̀ lè wá bíbá wá ṣeré tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wọ́n ń ṣeré mọ́ school, iṣẹ́ ló ń ṣe ń bẹ̀.
Èmi gan mọ́ sáà.
Tá a máa débẹ̀, ṣá máa bá bẹ́ẹ̀.
Ṣe rí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, owó yẹn wà nílé ọ̀gá mi báyìí báyìí báyìí. In fact, tá a bá lè ṣe pápápá gan kó tó di pé ó máa gbé kúrò nílé, inú mi máa dùn.
Àdúgbò bo ni ò gbé?
Ẹ kìíní, Owó ní Kókó Avenue.
Owó ní Kókó Avenue.
Bẹ́ẹ̀ni.
Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣọ́ ti sọ fún ẹ ṣáṣe máa ń ṣiṣẹ́ tiwa? 60-40. Kò sọ̀rọ̀.
Okay.
Pick up, pick up, pick up, pick up, pick up.
Kí ló ń ṣọmọ yìí? Yóò mọ̀ pé mo wà lọ́nà ni ó rẹ̀ ń pè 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 pè. Ó jẹ́ ń pick call. Hello, bro. Báwo ni? Má bínú, mò ń drive lọ́wọ́ ni.
Mo wà ókè, mo wà ókè. Wo ìyẹn tẹkọ mo pè yín fún báyìí. Nǹkan tí mo pè yín fún ni pé mo ń lọ ní street, mo kàn ń try àti mo lọ síbi tí mo ti wá ṣetán ní kí n wálé ni. So bí mo ń lọ, mo wá rí Razak, driver àǹtí. Mo rí wọn nìyẹn. Mo ṣáà ń pè wọn, wọn ò dá mi lóhùn. Wọn á tẹ̀lé wọn, mo ṣáà tẹ̀lé wọn débì kan, bá wọnú ibẹ̀ yẹn. Mo bá gbọ́ tán guys kan pé yẹn pé àǹtí ń gbowó wálé, pé kán wá rob wọn mọ́lé, pé kinní kan, pé wọ́n gbé 20 million wá sílé, kán wá rob wọn. Mo etí méjì mo fi gbọ́, mo rí wọn pẹ̀lú ojú méjì báyìí ni.
Okay, o ṣé gan, o ṣé gan, mo appreciate ẹ. Mo mọ̀ nǹkan tí màá ṣe, o ṣé gan.
Ok sir, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ASAP o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kíákíá ni, ẹ jọ̀ọ́, ìjáfara léwu, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o. Ok sir, ok sir, I will call you back. Má pè yín padà, mo ti gbọ́. Alright sir.
Ah, you. Ah, no, mo ní láti tún padà. Babes. Babes, you know what? Babes.
Babe, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Babes, babes.
Ta ló ń lé ẹ?
You know what? We have to leave here right now. Right now. A ní láti kúrò níbí báyìí sìn. All you need to do is just mọ̀ kan lọ sókè ẹ̀ kan mú bí aṣọ mélòó kan kó jẹ́ ká máa lọ.
Okay, ibo la ń lọ?
This is not the time for questioning. Mama ṣàlàyé fún ẹ. Lọ sókè, lọ mú nǹkan tó mọ̀ pé important sí aṣọ́bìnrin one or two, kó jẹ́ ká lọ.
Mo ti gbọ́, my car or your car?
No, we are not using either. Mo ti order fún cab. Cab ló máa gbé wa lọ.
Cab.
Mama ṣàlàyé everything fún ẹ, lọ gbé nǹkan tó máa gbé.
Mo ti gbọ́, mo ti gbọ́, máa lọ kó ń sìn tó lọ dé sí
Àjọ má gbàgbé báàgì yẹn. Má gbàgbé báàgì yẹn, gbé dání. Let's go. Please.
Mo ṣàlàyé gbogbo nǹkan bọ́ wọn ó bí ìbáyọ̀ lọ kó nǹkan lọ kó nǹkan.
No, you won't understand. Kò lè yé ẹ. Down now, down!
Mo ń bọ̀. Babe, ṣebí a ti wà ní safe place báyìí?
Yeah. So lè bẹ̀rù báyìí. Ọmọ yẹn gbọ̀n. Anyways, there's nothing to be worried about. Àwa in a safe place, but at least it's better than being at home. And ìdí tí mo dẹ̀ ṣe wá sí irú hotel báyìí ni pé at least, I mean, if anything is gonna go wrong, kò sí anybody tó máa ever imagine pé a lè wà lórí hotel báyìí. I mean, I don't know. It's just crazy. It's crazy.
Since tí a ti wà níbi tí ó wà safe, ṣó lè sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún mi?
Actually, mo calm down now. It's okay. Calm down. It's really nothing to worry about, but just that it's for safety precaution. Mo gbọ́ information pé wọ́n fẹ́ rob ẹ lálẹ́ yìí.
Yeah! Rob mi? Ta ni mo ṣe? Ta ni? Ta ló sọ fún wọn nípa owó tó wà ní? Ìṣèyàn kankan.
Mi ò ṣẹ̀yàn kankan. Babes, o ò ṣẹ̀yàn kankan.
Àbí àṣeyàn.
Babes, no. See, I've told you countless times. I've told you countless times. Sori, kò sí anybody tó wà worthless. Nobody's useless. You should not look down on anyone. You shouldn't treat people badly. A lot of times, tó bá treat àwọn èèyàn dáadáa, you get it back. But tó bá ti treat wọn pẹ̀lú, I mean, pẹ̀lú wicked mannerism and all, at the end of the day, àwọn náà máa máa ro bí rọ ẹ́. Okay, ń sìn, máa wo information tí mo gbọ́. Mo rí fẹ́, òun ló pè mí lórí fóònù bí mo ṣe ń drive lọ. Ó pè mí, ó nígbà yín pé òun gbọ́ yín pé àwọn kan wọ́n fẹ́ rob ẹ lálẹ́ yìí.
Mo rí fẹ́ again. Mo rí fẹ́ yìí náà tún ni. So ó sì pè ẹ́. Ó tún lè máa pe fóònù, ó tún lè máa pè ẹ́ dá. Kò tẹ̀ sí wàhálà. Kò sí problem o. Jẹ́ kó máa pè ẹ́ lọ.
You know what?
Kí ni?
O ti rànjú.
No, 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 mi ò ránjú.
O ti rànjú.
Mi ò ránjú, bọ̀ kí ló dé tó ṣe máa pe fóònù ẹ̀? Kí ló dé tó ṣe ń pè ẹ́? Kí ló dé, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ni mo rà ń gbọ́ ọmọ yẹn náà? Mi ò. Okay.
Well, you know what?
Ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀? O mọ nǹkan tó ṣẹlẹ̀?
Okay.
Tó bá ti dàárọ̀, o máa ní láti lọ change number ẹ̀ kó má rí ẹ pè mọ́. And that's it.
Ọmọfẹ́lá.
Eh?
Ọmọfẹ́lá. This is really absurd. Kí ló tó ń behave by now? Kí ló ń ṣe gangan náà? Àti kò fanlẹ̀ ìfà tí ń ṣe. Mo yẹ jẹ́ ń sọ fún ẹ̀sìn pé okay, treat people with kindness, treat people with love. And look at you right now. Look at the way, okay, à ń sọ̀rọ̀ life and property, à ń sọ̀rọ̀ pa safety níbí báyìí sìn.
Ara safety náà ni mò ń ṣe. Ara safety náà lè.
No, kò ṣe safety lélẹ̀, jealousy lélẹ̀.
Safety ni.
No, jealousy ló ti bring into this.
Safety ni. Ah, kọ́ máa pè
Hey, hey, let me tell you something. Ṣé ọmọ tí wọ́n lé kúrò yìí tó sack, olóore wa ni o. Yes, olóore wa ni. Kátẹ̀kan Azeem gbòkè fún ẹ lílé tó lé náà ló fà tó fi ń wáṣẹ́ kiri. Okay, ó ń wáṣẹ́ kiri, ó spot Razak ní pé okay, àkóhun pé kóhun kí o, ó rí i pé ó sọdá in the process. Ah, okay, ẹni mímọ̀ mi lélẹ̀, jẹ́ kí n tẹ̀lé, kí n tiẹ̀ lè rí kóhun dẹ̀ béèrè pé báwo ni àlàáfíà wa o. In the process, ó bá Razak àti àwọn kan tó jọ ń plan tó sọ pé ìkànnì ẹ ó burú kínní kankan, for that reason owó wà lọ́wọ́ ẹ kí wọ́n wá gbé.
Mo kú, mo kú, mo kú, mo kú. Razak, my driver. Ah, mo wá ṣòro. Ah, kí ni mo ṣe fún Razak nítorí Ọlọ́run? Babe, since tá ti mọ ẹni tó fẹ́ ṣe nǹkan fún wa, ẹni tó fẹ́ pòlè, mo jẹ́ ká sáré lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá o. Jẹ́ ká lọ pè wọ́n títí, jẹ́ kó ṣàjẹ́ kó lọ mú.
Honestly, I Hold on.
Kó lọ mú ni.
I thought about that earlier. Pé bí a kì í pe àwọn ọlọ́pàá lẹ́sẹ̀kẹsẹ̀. But at the same time too, what if the information she gave was wrong? You understand? What if they were probably going to change their minds? So mi ò fẹ́ raise false alarm. Ni mo ṣe say like, okay, let's just hold on. Let's come to a safe place first. Let's see if the robbery is probably going to take place or kí ló ń wò? Let's see if the robbery is going to take place or not. Tó bá dẹ̀ take place, ọba mọ̀ nǹkan tá a fi máa ṣe. Tí ó bá take place, no, at the same time, no, yẹn ò mean pé bí a pé ká máa lọ report. I mean, for safety purpose, but for now, jẹ́ àkàn fúnra nǹkan tí mo lè rò ó sìn for now ni pé let's pass the night here. By tomorrow morning, we'll take necessary action.
Okay. Ó dẹ̀ feel pé bíbá yìí wà safe enough?
But come on, it's safe. Kò sẹ́ni airport tó lè ever rò pé àwọn àmì báyìí náà. Yeah.
Ó tó tiẹ̀ nínú.
I mean, ìwọ fúnra rẹ̀ gan, ṣé o lè dábì báyìí mọ̀? Gbà ṣé mo ṣe lè dábì báyìí mọ̀?
Ẹ báwo ló ń ṣe mo bí báyìí?
But I spoke to the cabman lórí fóònù kó tó di pé adé kó kàn gbé mi wá síbi kan, so.
Cabman. Okay.
Hello?
Yes. Are you serious? Wọ́n wá. Oh my God, oh my God. Ṣé wọ́n ṣe kankan fún ẹ ṣá? Níbo ni wọ́n wà? Ah? Ah, Àbẹ̀jẹ̀, ṣé o mọ̀ pé bàbá ńlá olórí burúkú ni ẹ? Olórí burúkú ayé àtọ̀run ni ẹ. Ìwọ jápa. Ṣé bó máa sọ fún mi pé ológun? So imagine pé, ah, shit. Babes, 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 babes. Babes, babes. Oh, you know what? Àbẹ̀jọ́ ló pè mí. Calm down. Òun náà wà lórí fóònù sí.
Kí ló sọ? Kí ló sọ?
Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn olè wá sílé.
Yé!
Wọ́n wá sílé and thank God.
Ṣọ́ọ̀ṣì
Yeah, no, wọ́n ti ẹ̀ lè ṣẹlẹ̀ pẹ̀lú ṣe because Àbẹ̀jọ́ sọ pé òun ti jápa, like ó ti ó tẹ̀dùn náà. Ló Àbẹ̀jọ́ tó bá ń wo mọ́ pé òyìn gbọ́ mi. Bó ṣe lọ yẹn ni kò máa lọ, àlọ́ lámilámi ni. Àìníkan kì í rábọ̀ ẹ̀, má padà wá sínú ilé yìí mọ́. Ẹ lóòótọ́ èmi kọ́ ni mo employ ẹ, but mi ò fẹ́ rí ẹnu ilé yìí mọ́. Ah, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe.
Ìgbé tó bá ìpàwọn wálé, kí ló bá ṣẹlẹ̀ sí wa báyìí?
Ah, no, Ọlọ́run lè jẹ́ ká wọ́n situation.
Ah, Olúwa ṣe, Olúwa ṣe.
I think this is what we'll do, this is what we'll do. I think we need to inform the police.
Wọ́n kọ́ tí mo fẹ́ sọ ní mo sọ fún ẹ náà, mo kókó ọlọ́pàá. Mo sọ fún ẹ má kókó ọlọ́pàá. Bí àkókò wọn sì kọ́ máa lọ sílé wa.
No, I pé wọn. The thing is, we need to get my shirt. I'm not stubborn once, then from there we'll go to the house.
That is life for you. Most of the robbery attacks tó máa ń ṣẹlẹ̀, ó máa ń ní ọwọ́ internal person nínú.
Ẹ̀yin ò strange sáwọ́ ọlọ́pàá torí pé iṣẹ́ tiwa ni. Mr. Razak, kí ni nǹkan tó rí lọ́bẹ̀ kó tó wà rọwọ́?
Ọ̀gá ọlọ́pàá, kò ń ṣe pé ó wù èmi náà láti hùwà tí mo wù, ṣùgbọ́n madam gangan ni wọ́n fà á. Bẹ́ẹ̀ ni, toró nígbà kan tára màmí ò yá tí mo lọ bá madam, mo bẹ̀ wọ́n pé kán jọ kán yá mi lówó, pé màmí ń kú lọ lọ́sípítù. Madam sọ wípé kò sí nǹkan tó kàn wọ́n. Àsìkò tí mò ń sọ yìí, madam gan wọ́n fún ọ̀rẹ́ wọn lówó out of her will. Èló ni mo dẹ̀ béèrè lọ́wọ́ wọn? ₦250,000. Mo dẹ̀ sọ fún ẹ pé kán máa yọ nínú salary mi, kódà tó máa fẹ́ fi interest sí, kán máa yọ, pé mi ò mind. But madam sọ pé kò sí nǹkan tó kà wọ́n pẹ̀lú family mi, iṣẹ́ wọn nìkan òun ló kàn wọ́n, iṣẹ́ tí mò ń bá wọn ṣe. Nínú gbogbo rògbòdìyàn náà ni màámi kú sí. Ọ̀rọ̀ yẹn dùn mí gan, so àtìgbà yẹn ni mo ti ní madam sínú.
Ló ṣe wá decide láti pa ìyàwó tèmi láti gba ₦20 million, right?
Ṣe rí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kò ń ṣejú èmi náà, ó ní bó ṣe jẹ́.
Mr. Felix.
Hey, my brother.
Well done o. Madam.
Tí mo pé wọ́n náà.
Èmi ni.
How are you?
I'm good o. Mo ní kí n mú change wá fún mi. Ẹ gbà.
Agbo. You know how to amaze me. Ṣé torí change ló? You are not serious. Lọ fi ra mineral jàre tó ṣe wá ń dà mí láàmú lélẹ̀.
Thank you, ma.
Lọ go and use it.
Ah, madam, ẹ má bínú. Ah, ó ní nǹkan kan tí mo fẹ́ sọ fún yín náà tẹ́lẹ̀.
Ẹ what's that?
Mọ́mísì mi, ó rẹ̀ wọ́n díẹ̀.
Ah.
Bẹ́ẹ̀ni. So ó dẹ̀ ti yẹ kí n ti yọjú sí wọn. Mo á ní kí n sọ fún yín pé mo fẹ́ lọ yọjú sí wọn.
Wow. Hospital ló máa wà wà bí lọ́wà?
Wọ́n ṣì wà nílé for now. Tí bá délé ni màá ṣe mọ̀ bóyá.
Ah, ọmọ ní láti yọjú sí wọn ni. Bí time wo ló wá fẹ́ lọ sí sọ́dọ̀ wọn?
Gbà tẹ́ bá fún mi láàyè náà ni.
Okay. Felix.
Yes, madam.
What time is our appointment with Chief Majiagbe?
7 a.m., madam.
7 a.m. So yeah, that means you are sleeping here tonight, so that we can leave early tomorrow morning.
No problem, madam.
So gbogbo ọ̀la yẹn, a máa ètò kúrò nílé. Ilẹ̀ dẹ̀ máa fẹ́ tó ṣùgbọ́n àkàtúndé, so ìwọ wọ́n máa ní time láti rin gbogbo ìrìn tiẹ̀ yẹn. So àwọn akọ̀jọba dé pọ̀ sí time kan náà lálẹ́.
No problem.
I think that's fair.
Yeah,
ó dẹ̀ máa ní ìdòwò díẹ̀.
Tí bá
No wahala, I will give you some cash.
Ah.
Bí a kílẹ̀ ní tó ṣiṣá, I will see you.
Ah, ẹ ṣé gan ni.
Bí a kébì náà tó sọ, it's okay, má worry. Pẹ̀lẹ́, kú tọ́jú. Pẹ̀lẹ́, ṣe ti gbọ́.
Ẹ ṣé gan ni ma, mo really appreciate.
No problem.
Thank you.
Felix, hurry up o. We are leaving in the next 30 minutes.
Baba Felix, thank you. Thank you.
Babe, honestly.
Lórí ẹ̀mí tó jẹ́ pé.
Ah, ìwọ ni kọ́kọ́.
Tó àwọn kitchen ló máa dáná báyìí tó ń parọ́ ebi ń pa mí, ebi ń pa mí.
You enjoy yourself, abi?
Sure I did.
Ah.
The more tí kò fi yẹ kó jẹun mọ́. Ó ṣáà ń ṣe ebi ń pa mí, ebi ń pa mí, ebi ń pa mí.
Baby, má sọ yẹn.
Ẹ agbo.
Ẹ mo gbé báàgì yẹn.
Ṣé Felix lock mọ́tò kí o tó bá mi ṣúkè sínú báàgì?
Yeah, mo ti drop ẹ. Ó ti lock. Yeah, ó ti lọ, ó ti lọ.
Jẹ́rìí ẹ̀.
Yes, ma. Yes, ma. Madam.
Agbo ó wà lágbára kí.
Yeah.
Ìmúra yín lé ní ìyàtọ̀ gan. Kí ló ṣẹlẹ̀? What's the occasion?
Mo mọ̀ kẹ́ máa béèrè. Actually, today is my birthday, ma.
Èmi náà wò pé ìmúra yìí pọ̀ lẹ́nu géètì yìí náà. Ó ṣe ó ga jù. Ó sọ fún wa, ó yẹ ká ra cake fún ẹ.
Ah, mo fẹ́ bother yín ni. Bẹ́ẹ̀ ni ma.
Ẹ bọ́ yẹ kó mọ̀ pé ìmúra yìí máa bother wa, máa fẹ́ béèrè pé kí ló fà á.
I know. Mo mọ̀.
Ó ga jù, birthday boy.
Thank you, ma.
Don't worry, I owe you a gift.
Ah.
At least báwa wọnú ilé ṣàmárí nǹkan tí mo lè fún ẹ.
Thank you, ma. Ẹ ṣé gan ni sir. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn.
I owe you a gift. Máa pè é láìpẹ́ so that I can give you a gift.
Thank you, ma. Thank you, ma.
Birthday boy. Ah, birthday boy.
It's okay. It's okay now.
Fine, kò múra báyìí, yóò rí kó fine báyìí.
Ìwọ̀nba dẹ̀ ní compliment náà, kí ló lè tó bẹ́ẹ̀?
Má dà mí lóhùn jàre.
So, I just want something light.
Ẹ tún padà sídìí oúnjẹ yìí náà.
I have to. Ebi ó mọ̀ pé bí ẹ ló pa mí wọlé.
Ló pa wọlé. Ẹ̀hẹ́n, ó rántí t-shirt ẹ̀ kọ́ báyìí, t-shirt kọ́ báyìí tí o sọ pé kò rí lè wọ̀ ẹ́ dáadáa yẹn. Jẹ́ kí lọ́wọ́ òun ni máa fún as gift.
To? Gift to?
Ọmọ tó ṣe birthday náà.
To your gatekeeper?
Tó kò wọ̀ ẹ́ tó sọ pé.
No. Lọ sí they call that place ṣé Super àbí Katangwa. Go and buy whatever gift. But $150 t-shirt? No.
Mo ti gbọ́.
Nǹkan díẹ̀ díẹ̀ ló ń jọba Oh, better.
Mo ti gbọ́, I will not try it. I will not try it. Kí ló fẹ́ jẹ? Noodles àbí you say something
Anything light. Irú pálapàla ò nìyẹn. Ìgbà wo nìyẹn fẹ́ bẹ̀rẹ̀? Àbániré ṣùkẹ́.
Happy birthday to you, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Madam, eléyìí pọ̀ o.
Yeah, it's a birthday.
Oh my God. I like these slippers. Thank you very much.
You're welcome.
Thank you, sir.
Oh, that's okay.
Oh my God. This is so nice.
You're welcome.
Ah, ẹ ṣé gan ni, ẹ ṣé gan. Ẹ ṣé gan ni, sir. Thank you very much. I really appreciate this.
No problem.
Báwo ni tó bá ti tó wá fi di alẹ́, mo ní pàtẹ́ nǹkan.
No, this one is okay. You should be okay with it. I mean?
Yeah. Mo tẹ̀ ti gba gift tipẹ́.
Really?
Yeah.
It's okay.
I mean, this means a lot to me. Ẹ ṣé gan ni, ma.
You're welcome. Kò tọ́pẹ́.
Thank you.
Tètè máa lọ sí
It's your birthday. Enjoy it.
Thank you, sir.
Jerry, you're welcome.
Happy birthday, dear.
Baby, was that really necessary?
Uh-uh, what's not necessary? It's a special day and it needs to be treated specially.
Firstly, ó ló fẹ́ fún ní t-shirt mi. Ọlọ́run yọ ẹ́ tó ṣe yẹn. Ó tún wá ń sọ pé champagne. Ó mọ iye tí mo ra champagne. Ó mọ iye tí mo ra gbọ́n champagne tó wà ní bedroom yẹn.
Èmi náà ní champagne.
No, don't try it, please. Oh, those champagnes are not for commoners. Oh, yes.
It is Birthday ni o.
He is a commoner. Does it matter?
Irọ́ ni, you should feel special on his day.
Tó o bá gbé dé level yẹn, I mean, o ti gbé sí level tí o used to.
Mo sí level kankan tí o sọ náà gbọ́n nǹkan tó sọ ní ó ní òun ò gba gift rí bó tí wọ́n tó ti gba gift gbẹ̀yìn. See how happy he is.
Lọ ṣe wá fún mi ní Indomie.
You are so petty. Ṣé wọ́n lọ sọ pé ó fẹ́ something light?
Yeah, but ẹni tó yẹ kó kàn gbé rice fún nínú ilé pé okay, have this rice.
Nígbà máa ń jẹ rice lójoojúmọ́, mo máa ń tì pẹ̀lú lójoojúmọ́, mọ̀ pé eléyìí máa appreciate ẹ̀ more than gbogbo àwọn yẹn. Let's go to the room.
Really? Irọ́, let me. Eh?
Hey.
O. Ó ní igun àtirú wọlé, èèyàn àtirú jáde. Báwo lèèyàn kàn ṣe máa wò sùn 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 tó máa ra dúró ẹ̀bùn bàǹtàbàǹtà báyìí tó máa ra fún yàn? Ọmọ ọṣẹ lásán lásán máa ní mi, èmi gate man. Tí ó bá ṣe wípé ó nífẹ̀ẹ́ ẹ̀dọ̀ kan, èèyàn kan lè dédé ra irú ẹ̀bùn yìí fún ẹni tí ò nífẹ̀ẹ́ o, àbí? Ẹ̀gbọ́n náà, kó má yẹ pé màdàmú kó mi jẹ o. Wọ́n á wò pé bóyá ọjọ́ orí, bóyá mo kéré sáwọn àti pé gate man lásán lásán. Kó ló bọlá jẹ́ tí ó bá ń ṣe pé bàbá mi tó kú. Ṣé èmi á máa sùn sí irú bíbà yìí? Màá máa gbé irú bíbà yìí, màá máa ṣe gate man lé olówó? Of course kò lè rí bẹ́ẹ̀. Màá kàwé mi dójú àmì, màá dẹ̀ rí iṣẹ́ alálùbáríkà tèmi náà máa jẹ́ èèyàn. But dídà ló ń dà, tọmọ dẹ̀gbẹ́, ẹgbẹ́ ò kì í ṣe ilé ọmọ. Alátiṣe mi, á máa ti ṣe ara ẹ̀. Ah. Ah, ah. Ọ̀gá. Madam.
Dandan ni, dandan kó yọ̀ fọlọ́mọ. Agbo! Agbo!
Má! Mo bọ̀ wá.
Kí ló ń ṣe lẹ́yìn bẹ́ẹ̀?
Ah, mo lọ bá yín clean àwọn ilé àwọn ẹran yẹn.
Okay. Can you drive?
Mo mọ drive ma.
Like really, really drive?
Ah, dáadáa.
Oh, yeah?
Mo mọ drive dáadáa.
Felix.
Madam.
Yeah, give the car keys to Agbo.
Ma?
I said give the car key to Agbo.
Madam, ṣé mo ṣẹ̀ yín ni?
No. Mo kàn fẹ́ kí èmi àtàgbo, you can take the day off. Oh, ṣẹ̀ mí, mo kàn fẹ́ kó sí mi ní you've been driving, you've been working. Èmi àtàgbo náà kò sí pàlọ́ síbi kankan really. We can have a drive and then just chill.
Kí n fún key.
Give the key to him.
Thank you.
You sabi drive?
Uh-uh. Which kind of question be that?
I never see you drive before now. Na why I dey ask?
Uh-uh. My daddy, he used to be very okay when he was alive. He has one Pathfinder. He's an old Pathfinder, but na that Pathfinder I take know how to drive. You know, from we go Osogbo, from Osogbo we go, you know Shaki now, and Shaki to border no too far. Na me drive am.
Just say man know whether you fit drive.
Ah ah, my brother, no loud am.
Ó náà lè drive, kò ní kò lè
Ilé rẹ̀ mo ti jáde. Ó kàn rí bẹ́ẹ̀ ni. Ọ̀gá, ọgbọ́n kan tí ọ̀gá sọ, ọ̀gá ló hàn. Ilé rẹ̀ mo ti jáde.
No problem, eh? Oh yeah. Go and open the gate. Go and open the gate.
E get pattern wey I dey take use open the gate.
Okay.
You understand? But open am anyhow today. I go make I open gate for mama. Mama. I go teach you later. I go. Ẹ pẹ̀lẹ́, madam. Sorry. Take it easy, take it easy. Take it easy. Open am. Thank you. Mr. Felix, quick now. Ah ah. I no dey open gate like this for you now. Do quick, madam dey inside.
Ah ah. Felix, you no carry madam comot ni?
So I see am. Agbo carry madam comot.
Ah ah. Agbo. How? Ṣé Agbo sabi drive car ni?
Mm-mm. Agbo no sabi drive. Agbo no sabi drive, na him enter car, carry madam comot. Wetin dey even pain me na say madam say make I give Agbo key. Agbo, gate man, ordinary security guard, ordinary gate man, make I give am key, make me I sit down for house, make e dey drive madam comot.
I hope say no be wetin I dey think o.
Jọ̀ọ́ dákun Felix, wetin you dey think?
Hope say no be say madam wan sack me.
Which kind thinking be that? Ah ah, how you go say madam wan sack you? You know say if you offend madam, she go tell you. Madam no be that kind person now. So no dey think say she wan sack you. Sack you how?
No wahala na, I no fear. No problem.
You no need fear. No worry. Madam dey come. Make me go do wetin I wan do. I dey come. No think am o.
No wahala na, no problem.
Agbo. Agbo. What are you always doing at that corner? Come with me. Come with me. Jókòó, má bọ̀. Pull your shoe down. Yes, pull your shoes.
Madam, you can see me.
Kí ló dé ló ṣe ara kiri báyìí? Ṣé virgin ni ẹ ni? Ṣé o mọ̀ nǹkan táwọn sẹ́tẹ̀ máa ń ṣe tó bá wà nínú yàrá pẹ̀lú obìnrin nìkan?
Madam, mi ò mọ bí tí ti fẹ́ bẹ̀rẹ̀ ni.
Ibo ló ti ń bẹ̀rẹ̀?
Yeah.
My friend, come close, jàre.
Yeah. Ah. Madam, mi ò mọ̀ pé kí ní soft tó tó yìí o. Madam, ṣé o lè gbọ́ wọlé?
Why not? It's all yours.
Ah. Ah.
Kí ló wà jẹ lálẹ́?
I'm telling you. Yeah.
Mọ́rẹ́nífẹ́.
Gbogbo nǹkan tó bá ti gbọ́ àná ni. Yeah.
Mọ́rẹ́nífẹ́. You and your gatekeeper. Mọ́rẹ́nífẹ́. Babe.
Kí ni? Excuse me. No, what is wrong with me being with a gatekeeper? Is it not human? Ṣé kò ní ṣe yàn ni? Eh?
Sorry, I didn't just get it. You and this thing?
Oh. Alaye, with due respect, ẹ má ever refer me as this thing. Come on now. Change ló constant jù láyé. Ọlọ́run dẹ̀ ti gbé mi sípò nìyẹn, so you need to respect that.
Really?
Oh yeah. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́.
Honestly, I'm disappointed in you.
Samuel, I am more disappointed in you. Yes, because oh, respect her, o kò wá invade privacy on me by. I don't get it.
No, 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 no. Mọ́rẹ́nífẹ́, are you in your right senses?
Then you are the one that is not in his right senses. Tó o mojú o mọ́ra bí oníkíní gbangba. You know what? You have overstayed your welcome. So you have to leave. Nobody even invited you in the first place. So leave right now. No, I will throw you out if you don't leave right away.
Because of this thing?
Yeah, well, excuse me. Má pè mí ní thing mọ́. He's my husband right now. Yes, he's the man of the house. So, oh, lè pe ní thing mọ́.
Wow.
Yes. What part of you cannot call him thing do you not understand?
Honestly, something is not just adding up here. If I step out of this house, I can assure you, you're going to regret this.
You will be the one to regret stepping out of here because right now, it is your loss.
You?
Ṣé fẹ́ fọ̀gùn kan ni? Why are you coming close to him? Go!
To that extent?
Yes.
Please now.
I'll deal with you.
Uncle dad, ẹ ẹ ẹ uncle, ẹ lọ.
Just go.
Season yìí ti kọjá.
No problem.
Please go.
Can you imagine? Ṣé mi nìkan lobìnrin tó wà láyé ni? Mi mọ̀ nǹkan tó ń ṣe mí gan pàápàá, sójú ń dùn mí ni tí mo lọ gbó níkùn, a máa fi kún agbára wa.
No, I need láti gba gate man mi. Very important.
Àbí?
Because tí gate man bá wà lẹ́nu ọ̀nà yẹn, máa ò ní ráyè wọ bíbá.
Òótọ́ ni.
Ah.
Ó yẹ ká gba gate man mi, àbí? Ká gba gate man mi now.
No, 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 no. Má worry, I need gate man. I need gate man. I'm a lock gate yẹn fúnra wa.
Fúnra wa.
Yeah, we don't need any gate man.
Má bínú.
I'm sorry, babe.
You're so pissed right now. Kí ló máa jẹ?
Oh, mi like nǹkan tí máa ṣe, ó bà mood mi jẹ́ mi.
Má bínú, má bínú.
Ah.
Ìdíwọ́ bímọ.
Kò mójú kò mọ́ra.
Kò mọ́, kò mọ́. Ó dẹ̀ ń lè ṣán, ń lè ṣán. Ah, kí ló fẹ́ jẹ?
Anything tó bá ṣe fún mi náà ni.
Má worry, má lọ bẹ gún yán, má fọwọ́ gún fúnra mi.
Èyí tó fẹ́ stress ara ẹ̀.
Ah, hey, ó pọ̀ lọ́wọ́ mi ju gbogbo yẹn lọ. Make you pounded yam. Màá fi irú sí ẹ̀fọ́ yẹn Yeah.
Ìyẹn èmi náà.
Hey there. How are you? Babe.
Yeah?
I have a good news for you.
What is that?
Guess.
You know I'm not good at guessing. What is it?
Just try.
Okay. What's our work contract in for Abi?
Well, that is a good news. A better guess.
Good news. Better guess. Oh. Àwọn tó ló jẹ lówó yẹn, àwọn customer, àwọn client ẹ̀ tó jẹ lówó yẹn, wọ́n ti san owó yẹn.
That's also good news. Okay, it's fine. Ìwọ gan pàápàá.
Sure.
I've been complaining all yesterday that I wasn't feeling well, feeling feverish and all that. Ó tiẹ̀ bother láti bí mi láti my ex now. How do I feel?
Baby, baby, come on. You know yourself. Tí o bá tí lanu ẹ sọ̀rọ̀ fún yàn, anybody ló ní mọ nǹkan tó ń go through or nǹkan tó ń ṣe ẹ́. Tí nǹkan bá ń ṣe ẹ́ báyìí, kò kí ń hàn lára ẹ̀, you know. Because o kì í ṣe ẹni tó máa ń dára ni, you are always active. So báwo mo ṣe fẹ́ mọ̀?
Yeah.
Anyway, I'm sorry about that.
It's fine. Okay. Let me just tell you what it is. I went to the hospital.
Okay.
And but our doctor did carry out test. Wọ́n sọ fún mi pé mo ti lóyún.
Wọ́n sọ pé kí ni?
Wọ́n sọ pé mo ti lóyún.
Wọ́n ní pé o ti lóyún.
Yeah.
Doctor sọ wípé o ti lóyún.
Isn't that what we want?
Ìwọ lóyún.
You are scaring me.
Dúró, dúró. Mo fẹ́ bẹ̀rẹ̀ nǹkan kan lọ́wọ́ ẹ̀. Oyún oṣù mélòó ló wà nù ẹ̀?
Wọ́n sọ pé 6 weeks.
Ìwọ ní oyún 6 weeks mọ́ mi lára nínú ilé mi ò dẹ̀ mọ̀.
Wọ́n ṣe dókítà ṣe sọ fún mi ní.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ fún ẹ. Ṣé obìnrin kan ní ẹni? Bí ọba ní ojú yóò kí mọ̀ ni. Ṣé èèyàn kí mọ̀ ni?
Mi ní kan rí. How will I know?
Ah! Báwo mo ṣe fẹ́ sọ fún ọmọ kí nǹkan tó ṣe yìí sí, ó ti dá wàhálà lẹ̀ o. Yeah, ó ti dá problem lẹ̀ báyìí because wọ́n ti ń disturb mi láti jọjọ́ ẹ̀. Ọjọ́ wo làwọn fẹ́ gbé grandchild àwọn? Ọjọ́ wo làwọn fẹ́ gbé grandchild àwọn? Ó dẹ̀ wá bẹ̀yẹn, ó dẹ̀ pàdé nǹkan tó tó báyìí mọ́ra for good 6 weeks. No, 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 ó ṣẹ̀ mí o, ó ṣẹ̀ mí. But màá dáríjì ẹ́. Ah, oh my God. Agbo Junior is coming. Agbo Junior is coming. Baby,
Yes, baby.
máa gbé ẹja yìí because this is called for celebration. And I want you to do me a favor now. Mo fẹ́ kó lọ sókè mẹ́ẹ̀, kó change aṣọ ẹ̀, kó bọ́ sísàlẹ̀. Kí wá gbé ẹ tọ̀ ayé tó ò jẹ́rí. You understand?
Mo fẹ́ gbé ẹ jẹ. Ká tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ náà.
Thank you.
Come on, baby. Come on, baby. Come, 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 come. Agbo Junior.
Thank you.
Ọmọge.
Thank you, baby. Ah, mo ìgbà wo ló dé náà?
Nǹkan surprise ẹ̀ nàná ni mo dé.
Eh, yeah.
Gbogbo nǹkan tí mo rí ó ti di double double.
Owó tó fọ́ ni. Èmi náà dẹ̀ fẹ́ surprise ẹ ni o. So surprise àkọ́pàdé surprise surprise àbá wọlé surprise.
And I know Samuel will be very glad. Inú ẹ̀ máa dùn láti become a father.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Samuel now.
Oh, you are still living in the past. Sorry.
What I don't know.
Samuel, Samuel Sha. Samuel is in the past o.
Ah.
Ẹ but ọ̀rẹ́ mi ni ẹ náà. Tí wàá pé yàn tó dá ní ẹ tó dẹ̀ nífẹ̀ẹ́ mi tọkàntọkàn. Ṣé kò yẹ kí wọ́n ti correct mi gbogbo táyì gbà yẹn pé Samuel yẹn ó dáwọ́ condition tí wọ́n yẹn sí. Ó kún Samuel, a máa ma fi kún gbára wa. Eh? You're supposed to have advised me that this man is not good for you. Kò bá mi wọ́kùnrin tó fit dáadáa tó fit mi.
Ẹkùn.
Yes, seriously. You know, worry you Samuel, Samuel, how now? Eh? Eh, we, advice.
Baby.
Yes, love.
Yeah. It's better check àwọn. Hello. Oh, okay. Ah, Agbo.
Kiss, kiss.
Agbo. Ọmọ mi ń jẹ owó, òun náà ní láti gba kiss.
O ti fi kíní ní ẹyẹ lẹ́nu.
It's alright.
It's okay.
Kí lélẹ̀?
Wọ́n máa lọ máa jowú.
Kí ló ṣẹlẹ̀?
Kí ni yẹn?
What is all this?
What is what? What does it look like you're saying?
Eh?
No, what is what? I don't understand.
Your gate man.
Hello? Hello.
Madam, ẹ mọ̀ pé mo máa ń respect yín gan. Ṣé mo wí pé mo máa ń respect ẹ gan?
Ah.
Yeah. Àtijọ́ tó ti máa wá sínú ilé, mo máa ń pọ́n ẹ lé, mo máa ń fi àpọ́nlé, mo máa fi ń bá ẹ lò. Wọ́n dẹ̀ máa ń sọ wípé gbogbo nǹkan ló ní ìgbà àti àkókò. Ìgbà òjò wà, ẹ̀ẹ̀rùn wà, ìgbà ọyẹ́ náà wà. Hmm? Àsìkò ìgbà tí mò ń ṣe gate man ló ti kọjá o. Nísìnyí ipò tọ́lọ́run gbé mi sínsìn, ó mọ̀ọ́mọ̀ ló wò mí sùnsùn ló gbé mi síbẹ̀. Ẹ̀dẹ̀ láti gbà fún mi ni. Kí ló tó ṣe bẹ́ẹ̀ náà? Tí ìbá ti gbà fọ́lọ́, ẹrú tó yún nù, èmi mo rọ́ síbẹ̀, èmi ni, èmi mo ṣe síbẹ̀.
Ẹ kú iṣẹ́ o.
Ẹ respect mi pẹ̀lú ọmọ ẹ̀. Please, má rẹ̀ mi fi mọ́.
Exactly.
Má rẹ̀ mi fi mọ́. Ṣùtúbọ̀. Please.
Anyway, well, I was about introducing him to you, but as it is, he has introduced himself to you.
Really?
So, yes, and don't question don't be me. Baba ọmọ mi lélẹ̀. Yes, what is wrong? Yes.
You are okay.
No, you are the one that is not okay. What is the problem? Kí ló dé now? Yes, now, what is your problem now? Look, hey. Like I said, I was about to introduce him to you the love of my life, the man of the house, my dream, my life, my heartbeat, alámì ayé mi, ẹni bí ọkàn mi, ìdùnnú mi, blanket mi tí mo fi ń bọ́ra tó tutù bá mú mi. Ẹ̀dọ̀fóró mi, ìfun mi, ọkàn mi, like I cannot even breathe without him.
Ó fọkàn ẹ̀mí ẹ̀ sí.
Ọkàn ẹ̀mí mi, ẹ̀mí ọ̀gá, I can't even live my life without this man. What else do you want to understand? So right now that you're having problems with it, ọ̀rọ̀ yé mi, trust me, ajẹgbodò ni ẹ tó ń wọ ẹni kúnra. Ẹni tí ó bá dẹ̀ ti ní, yes, ẹni tí ó bá dẹ̀ ti nírú ẹni kò lè mọ iye ẹni.
Me?
I know how long it took you, like how many years you spent abroad tí o ò ríyàn kan pè é. O wá sí Nàìjíríà náà, o ò ríyàn pè é náà. O lọ, o bọ̀, o sọ lórí ara, o ṣe all that you needed to do. O ò rí ìkọ́ṣe kan. Ọlọ́dẹ bá mi ṣe nìyẹn, mo lórí ọkọ, mo lórí àlè, mo dẹ̀ lé àlè dànù, mo wá fẹ́ ọkọ, ara wa ń ta ẹ́. I don't understand. What is your problem?
Ṣé èmi ló ń bá wí?
No, èèyàn mélòó ló wà ní ẹ̀ṣọ́ kan mi ní fẹ́ máa bá wí ni.
Ó ti kó normal. Nǹkan tó ń ṣe kò normal, ó ti kó sí ẹ lórí.
No, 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 you are the sick one. You are the sick one, yes. You are the sick one. Something is really, really wrong with you. If you don't understand the peace that we have here, leave my house. Else, máa pàjá fún ẹ.
Ó ń lé mi kúrò nílé ẹ̀.
Get out of my house, my friend.
Ah.
O ti jẹ́ kí bó ṣe ọmọ mi, o ti ń scare ọmọ mi. Ọmọ yẹn ti ẹ̀rù ti ń bà, ó ti ń gbọ̀n sìn. Yes, you're scaring my baby.
Agbo Junior, sorry.
Kò sí wàhálà.
Sorry.
Tó bá padà sí senses ẹ̀, màá wá.
Oh, sorry. Before you go.
Next time you are coming into this house, make sure you call or text.
Okay.
Tá bá ń wá láti gbàlejò ní period yẹn, yeah, fine. Àmọ́ tí ò bá ń wá, we'll let you know.
Nǹkan ti ṣe ẹ́.
Nǹkan ṣe ẹ́, nǹkan ṣe ẹ́. Bí bá lọ́jọ́ bó ṣe rí, ó dàbí kílìwì, ó fà lé mi di dídì ẹrù mi. Gbogbo ìlú òyìnbó tó lọ náà kò rí kọ̀ọ̀kan mú wá. Ó tó dé tó tún jowó èmi tó lọ́n pèsè ọmọ olórí ọmọ lálùbáríkà àtọkọ olórí rere fún. Tó máa ń dára ń ta ni jàre, bóyá ojú ẹ̀ dẹ̀ wà lára ojú ẹ̀ ń wẹ̀.
Darling, ìyẹn kẹ̀. Ìyẹn oríṣiríṣi náà aspect à ń sọ.
Ó wẹ́ àbí?
Ó kéré, ó bíntín, ó lè kéré ni.
Ìṣàwò.
Jọ̀wọ́ bó mo fẹ́ dìmú lára ẹ̀.
Ìṣàwò.
Aṣọ orí wọ̀ ni.
Yeah.
Ọmọ tán lẹ́yìn ọmọ kò sọmọ mọ́.
Yes.
Agbègbè tán ni. Tọ́kì ńlá kò sọmọ náà lẹ́yìn ọmọ kò sọmọ mọ́. Ìyẹn kẹ́ ó rárá ẹ ní pínísì ní bò mo fẹ́ fọwọ́ gùn, mo fẹ́ fọwọ́ gùn.
Yes. Wàá máa wá ọmọ kiri lórí bẹ́ẹ̀dì.
Lálá ọmọ mi, ọmọ mi ó pọ̀ jù. You know what? Smoothie tí mo ní mo bẹ́ ṣe lẹ́kọ̀ọ́ yẹn, ó máa ti chill sí, ṣé kí n lọ bẹ́ẹ̀ gbé wá?
Okay.
Sorry, baby. Mo kọ́ ọmọ yẹn ti stress ẹ.
Thank you.
Ìfẹ́ wà lákọ̀ọ́kọ́ fún ẹ. You know I love you.
I know. I love you too.
Agbo. Oh, baby. I'm sorry. I'm sorry. Ó kàn try láti help. Má bínú. Má bínú, jọ̀ọ́, jọ̀ọ́ torí Ọlọ́run. Jọ̀ọ́ torí Ọlọ́run, má bínú. Jọ̀ọ́. Ó kàn try láti help me. Please. Please. Please, jọ̀ọ́. Jọ̀ọ́. Jọ̀ọ́ torí Ọlọ́run. Ah, baby, please. Please, take it easy. Ó dẹ̀ máa lọ, ọmọ náà dẹ̀ tún dúró, ó dẹ̀ kú. Ah, ó dẹ̀ tún dúró síbẹ̀. Èwo ló ṣì gan? Baby. Fún mi pákẹ́. You see, baby, sórí tí bá ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ó yé mi, irọ́ ni mo pa ọ́, mi ò understand anything. You see that girl, I don't understand, there is something. Mi ì mọ bí tí connection yẹn ti wá, but a máa padà lé gẹ̀ yẹn. Yes, a máa padà lé ni because mi ò mọ mission ẹ̀ nínú ilé yìí. I can't even, I mean, thank God wípé o kan ó wọlé sí the right time. Kan imagine pé nǹkan ti ṣẹlẹ̀ láàárín mi àtọmọ yẹn, kí ni mo fẹ́ sọ? Báwo mi fẹ́ explain ẹ̀? Ẹ́ Ọlọ́run tó máa ṣàánú mi ló ní kó wọlé tí time yẹn tí ò jẹ́ kó jù bẹ́ẹ̀ yẹn náà lọ. Baby, I'm sorry. I'm sorry, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo dẹ̀ mo ṣèlérí fún ẹ pé irú ẹ̀ ò ní ṣọmọ mọ́ lọ́wọ́ mi. Ẹ́ tó bá tiẹ̀ ro ti anything, ro ti Agbo Junior. Ẹ́ please, ro tó mọ́ mi.
Àwọn pàrọ̀ agbójú ni agbójú ni wọ́n mi sì ti gbọ́kùnrin ni mo fẹ́ bí. Wọ́n pè ní junior tó bá jóbìnrin kí n máa sọ́nà àgbò.
Àtiwájú obìnrin náà, I mean, ọmọ mi náà ni. Yóò bá pè Junior, I mean, Agboola náà ṣáà ló máa jẹ́. Eh? Baby, I'm sorry. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fẹ́ kó dáríjì mi.
It will not happen.
It will not happen again, I promise you. Mi mọ nǹkan tó ń wá káàkiri, mi mọ ohun tó. I don't even know, mi mọ ti fi ṣorí lọ́wọ́ àwọn ọmọ yìí. But má worry o, Ayọ̀ká, a máa sack ẹ, mo promise ẹ.
It doesn't look like it. Mo ṣe ń dìmọ̀dìmọ̀, mi ṣáà fojú mi rí. It doesn't look like you don't want.
Mi dì mọ́ bẹ́ẹ̀ yẹn. Mo dì mọ́ bẹ́ẹ̀ yẹn, àní bí gbogbo ohun tí mò ń ṣe yẹn kò yé mi sẹ́, ṣé mo dì mọ́ lóòótọ́ ni? Ah, mi tiẹ̀ mọ̀ pé mo di nǹkan kan mú gan. O lè imagine, mi mọ ohun tí mò ń ṣe.
Ibi òun mo dì mú yìí, ibi bébì mi mo dì mú yìí, gbogbo ẹ̀ ló kún pọ́pọ́ yìí. Jọ̀ọ́ torí Ọlọ́run, má bínú, dáríjì mi. Mo fọlọ́run bá bẹ̀ mi ní ṣe rẹ̀ mọ́. I'm sorry, my love. Ọmọ mi, ó pọ̀ pọ̀ pọ̀. Ìfẹ́ mi, ah, ọmọ yìí, ó lò nǹkan fún mi ni o. I'm telling you, because mo fún mi feel anything, kò jógi kò jọrin ni mo fọ́ ọkàn ibi wo rè é. My baby, ah, Agbo. I'm sorry. I'm sorry to you too because mo kú ọ̀nà. You're not happy. Yeah, I'm sorry. Má bínú jọ̀ọ́. I love you.
Ah, Tẹ́jú, gbádùn is an understatement. Ó ta dáadáa, I'm telling you, nǹkan tó dáa kí ẹni tó ṣẹ̀ṣẹ̀ bí wọ́n wà mú lélẹ̀.
Èmi náà take time láti ṣe fún yín.
Ah, ó tún fi rú sí i. Èdè ṣeré nínú báyìí.
Ah, mo mọ̀ pé máa like ẹ̀.
Mo rò pé tí bá ti wá mú tán, màá wá jókòó tí bá ti mú mi yẹn tán, màá wá jókòó tí orí yẹn.
Àfarabalẹ̀ jẹ́.
Oh my God.
You really need it.
Ah, o try o. Ṣé ìlú òyìnbó náà ni wọ́n máa ń ṣe irú ẹja yìí ní ìlú òyìnbó? Ó máa tó dẹ̀ fọ́ ni. It's been a while tí mo jẹ ẹja àrọ̀.
Really?
Yes now. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé Agbo really like ẹja àrọ̀.
Really?
Kò fẹ́ rárá, so mi kì í sè. Wọ́n nǹkan tí bá lè lé ò bá fẹ́, ìyá lè lé ò gbọ́dọ̀ sè.
But you need it though. You need it.
Ah, Bẹ́ẹ̀ ṣe gbanú. Tó nǹkan bá dé, you want to have a taste of this.
Ah, baby.
Oh, ó jẹ́ ìjẹun tó kó tó mú yàn jàre.
Mommy's coming.
Ó fẹ́ fà mí gbẹ, ṣé mi ní jẹun ni?
I'm a good cook. Oh. Kí ló ṣe mummy? Sure, okay. Are you fine? What now? Hi, baby.
Ah, your baby is so cute. Kí lorúkọ ẹ̀?
My baby. Ah, bẹ̀rẹ̀ àwa dẹ́ni baby ẹ̀ níjọ. See your baby. Dáhùn jẹun kí a kò fún lọ́yàn.
Ìgbà wo ló dé náà?
Àjọ wa bí látàárọ̀ ni.
No, mo mí pé ìgbà wo ló dé láti abroad.
Ah, at abroad. Ah, láti bí last week mo ti wà around now.
Ọmọ kò yé mi. Ṣùgbọ́n ọmọ ẹ̀kọ́ lọmọ tó gbé dání.
Ah, baby ẹni náà ó ṣe pípẹ́ tó bímọ mo ní kí wá kí ẹ náà ni.
Mo bímọ.
Eh, Are you okay?
What is wrong with me? Ọkọ mi dà, Samuel dà?
Samuel.
Ẹni tí mo bí, mo ṣáà sọ pé mi mo bí ọmọ yìí. Because I can't even remember anything right now. Like, was I sick or something? Like, what's happened to me?
Samuel. Ah. Samuel kọ́ ló bímọ fún o.
Eh. Èmi dẹ̀ ni mo bímọ.
Ìwọ ló bí ọmọ ẹ̀ ni. Ó ṣe bímọ nǹkan tí mo ṣe wá kí ẹ náà nìyẹn.
Was I sick? Was that an accident?
Agbo, Kétímà ni òun ló bímọ fún.
Baby, màmá gbẹ́bẹ̀ mi. Pẹ̀lẹ́.
Ẹni tó bímọ fún mi.
Ah, ọmọ yín sunkún. Baby, what is the matter?
Did you just call me baby?
Ah, madam ìjọba mi mójútó ọmọ ẹ. Kí ló ṣe ẹ́? Kí ló dé tó ń ṣe báyìí? Kí lẹ fi ṣe?
Ayúrò kí ni mo ṣe fún báwo?
Sweetheart. Ah, ah. Ẹ gbà mí, what's going on? Kí ló ń ṣe náà? Ẹ sọ̀rọ̀ àǹtí.
Ló bímọ fún mi.
Èmi lọkọ ẹ, ọkọ ẹ ló dúró yìí. Ìgbésí ayé ẹ ló dúró yìí. Okùn ẹ̀mí ẹ rèé. Èmi ní gbogbo nǹkan ẹ̀, èmi làlámọ̀rí ẹ, ò ní kan mi tó ń ro ní ìgbésí ayé, èmi nìkan ni. Ọmọ wa rèé, ọmọ wa àtàjọ bí lélẹ̀ orí pé jí mi ló strong, èmi ló. Baby, babe, baby, baby, baby now, baby. Báwo ni ṣe fẹ́ gbé báyìí torí Ọlọ́run? Ẹ wo, ẹ ṣáà ẹ bá mi hold ọmọ yẹn. Baby.
Ajá tá a wí lọ́rọ̀ tí ò gbọ́ ó dájẹ́ ẹlẹ́gbára. Àgbòmọ̀mọ̀ tá a wí lọ́rọ̀ tí ò gbà ó dàgbò mọ́lẹ̀.
Ọmọ èèyàn tá a bá sọ̀rọ̀ fún bí wọn ò bá gbọ́, wọn ó padà wá tìka àábọ̀nù. Ibi mo wí fún ọjọ́ kìíní àná, mo ní gbogbo ọ̀nà tó o bá mọ̀ ni kó o mọ̀ fi sọ, kò gbúdọ̀ jẹja odò. Èé ṣe?
Mi ò mọ, bàbá.
Ọwọ́ mọ̀.
Ẹ má put blame on me. Mi ò mọ ìṣọ́ mo dídì sọ fún pé anything ẹja àrò gbọ́dọ̀ ṣẹlẹ̀ nínú ilé. Pé mi ò jẹ́ nǹkan tí baálé ilé ò bá dẹ̀ kí n jẹ, ìyàwó ilé ilé ò kí ń sè. Kò ṣe rí.
Bóò ló ti wáyé?
Olórí burúkú ọ̀rẹ́ kan tó ṣèdí láti ìlú òyìnbó, àwọn tó máa lọ ìlú òyìnbó tó wọn rí kankan mú bọ̀ ẹ̀, tó wọn máa tójú lé bọ́ lé kiri, tó wọn máa lọ máa sọ story bí bíríìjì ibì kan ṣe rí, bí àdúgbò kan ṣe rí ní ìlú òyìnbó. Story lọ́wọ́ máa fi gbèsè ayé wọn sọ òun ni o, tó wọn máa fẹsẹ̀ gbèsè káàkiri. Ọ̀rẹ́ yẹn ló bá sí ẹja àrọ̀, Ọlọ́run ló mọ ibi tó ti gbé wá. Mo kàn dé, mo kàn bá dé, mi kò lákàyè, mi ò tètè lọ síbẹ̀, mo kàn bẹ́ já wájú ẹ̀, mo dẹ̀ rí pé bí ṣe fẹ́ fọwọ́ kàn níṣẹ́ ló lé mi bí ajá.
Ǹjẹ́ òbí ajá?
Bàbá, Ọlọ́run.
Kò gbá ojú rẹ̀?
Àfi ìgbà yẹn pé mo dàgbẹ́ sára kó díẹ̀ ló kù.
Ó yẹ kó gbà, ó jẹ́ kó gbà. Ó mọ̀ pé ohun tá a ṣe fún ló mú ojú rẹ̀ kánú. Mo sì sọ, mo kì ọ́ lọ, mo ní o ò gbúdọ̀ jẹ́ ó jẹja yìí. Ó ti wá jẹja báyìí. Ẹ kí ló wá lérò pa lè ṣe, àbí kí ló bá mi wá fún pé kí n ṣe?
Ẹ bàbá, ó ti ṣẹlẹ̀ báyìí sí báwo la ọgbọ́n la fẹ́ dá sí tẹ́bí tí màá fi wà ókè wọ́n. Mo ní parọ́ fún yín, mo ti nífẹ̀ẹ́ woman yẹn o. I'm in love with her right now and mo lódìndín ọmọ, odindin ọmọ wà lọ́wọ́ ẹ̀. Ìjọ ẹ bá ilẹ̀ yìí bá mi ṣe kífẹ̀ẹ́ yẹn tún ẹ understand.
Kó tún lè gbòòrò dáadáa. Ẹ wo mi wò, kò sí nǹkan kan tá a lè ṣe. Níjọ́ tí wọ́n ní kọ́wọ́ wẹ́dò, ọwọ́ kọ̀ olóhùn ò wẹ́dò. Wọ́n ní kẹsẹ̀ náà mọ́ tẹ̀nà, ẹsẹ̀ kan olóhùn ò tẹ̀nà. Gbàṣẹ ewúrẹ́ dòdò ló gàdí. Kò sí ṣíṣe, kò sáì ṣe o, kò sábùjá kankan lọ́rùn ọ̀pẹ. Ibi béèyàn bá gbágùn kìíní ó gbà sọ̀kalẹ̀. Ẹ̀yìn mo kìlọ̀ fún ọ, ìwọ ló mú kìlọ̀ ọ̀hún ṣẹ́ o. Ká nígbà tí mo kìlọ̀ fún ọ, o mójútó dáadáa ní ìbá ṣeé ṣe. Gbogbogbò nífẹ̀ẹ́ rẹ̀, ó nífẹ̀ẹ́ rẹ̀ ṣe ojú lásán lówó lérò pé òun fi nífẹ̀ẹ́ rẹ̀ padà ni. Àṣé bíbí tó wá níta ti pò nǹkan mọ́ nǹkan fún nǹkan tá a pò mọ́ fún òun kọ́ ló jẹ́ kó mọ nífẹ̀ẹ́ rẹ̀ ni.
Ẹ mo mọ̀ púpọ̀ jù mí lọ, ìwẹ́rù yẹn pọ̀ jù mí lọ bọ́.
Ẹ máa ní ọmọdé ò lè mọ ẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́. Kí lọmọdé rẹ wá dẹ̀bi ẹ̀kọ́?
Ẹ bá mi wá nǹkan ṣe sí ẹ jọ̀ọ́.
Ká tún wá nǹkan sí sí. Ọ̀rọ̀ bátábàtà bàtà tó pa tábà lábàtà ni. Ìgbà tó ní tábà rẹ wá dá bàtà tó ń sọ bàtà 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 ló ń wí. Kò sọ́nà àbáyọ àbí kí mo sọ fún ọ? Wò mí wò, tẹjú mọ́ mi kò wò mí bẹ́ẹ̀ ni tọkàn lérè. Ọ̀nà àbáyọ kan ṣo tí mo mọ̀ tó o lè ṣe, òun ni kó lọ rí ìwéyàn kan wá. Tó o bá rí pé òun náà lówó lọ́wọ́ bí ọmọbìnrin, ká tún parí iṣẹ́ tá a ṣe sílẹ̀ yìí, ká ṣe fóun náà. Àmọ́ lẹ́yìn òun sórí ìtòun wò yìí, tó bá ń gbọ́ pé ó ti lọ, ó ti bọ́. Ẹ̀yìn ẹ ṣe mọ̀ tán, ẹ máa wá pé mọ̀ sí.
Tí nǹkan ẹ fẹ́ sọ fún mi lélẹ̀, ṣé irú advice tó yẹ kẹ́ fún mi nìyẹn?
Kí ló jẹ́ kí n sọ?
Ẹ fẹ́ sọ mí dolóṣó.
Kí ló jẹ́ kí n
Ẹ fẹ́ sọ mí dolóṣó. Gbogbo tẹ́ ń gbà lọ́wọ́ mi, ó ti ń dùn mọ́ yín àbí?
Kí wà ní ọ?
Kí tún lọ wó obìnrin mi tẹ́ tún máa ṣiṣẹ́ lórí tó lówó lọ́wọ́ kíkẹ́. Wọ́n àbáyìí.
Ẹbí wọ lójú kòkò ń dá láàmú.
Màá lọ hustle.
Ẹ̀yin ṣe tó lè dúró dásìkò Ọlọ́run.
It's alright.
Àyè ńgbà tẹ́ bàbá bá wọn aláwo, ẹ mọ̀ ní ẹ ìkọ̀kọ̀ ní ṣe ńgbà tó bá kìlọ̀ fún yín, ẹ ní gbọ́ kìlọ̀.
Èyí ò lè advice mi kí n má ṣe.
Ńgbà tó ní kí n ṣe ibi mo ní ohun tó fẹ́ ṣe yóò mọ̀ pé yóò lẹ́yìn ó ní gbogbo ẹ̀yìn tó bá ń kó ní.
Ó lè fẹ́ gbà mí.
Ẹ̀yìn àbẹ́ ọ̀ ṣe wá sọ lójú mi.
Ó lè gbà lọ́wọ́ mi.
Ó dà, ó dà.
Ó fẹ́rẹ̀ ṣe ni.
Ẹ kọ́ ló ṣe ojú mi ló jẹ́ kó o ti sọ yìí tó ń sọ yìí kí n tún fi kún tí ń ṣe ọ́ wèrè.
Mo rẹ́ni fẹ́ Àjàyí, ìyá mi ọ̀wọ́n. Orúkọ táǹtí Tẹ́jú sọ fún mi nìyẹn. She couldn't stand the shame and pain life threw at her. So I lost her. I lost my mother to the cold hands of death. I lost her because she was a good person. She was too nice. I lost her to the heart of a man that was desperately wicked, and no one knew it. I grew up not knowing my biological mother. Ọpẹ́lọpẹ́ Àǹtí Tẹ́jú tó dúró bí ìyá, ọ̀rẹ́ gidi. Ah, k'Ọlọ́run fọ̀run kẹ́ mọ́mì mi. Àwọn ló tọ́jú mi tí mo fi di ẹni tí mo dà lénìí. Àwọn ló gbé mi travel. Bí mo ṣe kàwé tí mo dèèyàn lénìí kò ṣẹ̀yìn Àǹtí Tẹ́jú.
Man, I'm confused here. Ọmọfẹ́lá, ó mì pé kò ń ṣe àǹtí Tẹ́jú ni mọ́mí ẹ̀.
Àwọn kan náà bí ẹ. But how come you never told me any of this?
How? How am I supposed to tell you I'm a product of hypnotism between a woman and her gate man? Gate man torí mọ́mí mi nice. I just couldn't say it. Ṣe sọ, ìyá mi finú wénú. Ó dẹ̀ padà jẹ́wọ́.
But at the same time, all the same, there are still a lot of people out there that will not take your kindness for granted.
Of course you are right. Àìmọye àwọn èèyàn tó wà nígboro tó jẹ́ pé oníwà pẹ̀lú oníwà gidi ni wọ́n. Mr. Razak, ṣé nǹkan tó rò lọ́kàn ni wípé torí pé o béèrè owó lọ́wọ́ ọ̀gá ẹ̀, ọ̀gá ẹ̀ ò fún ẹ, òun ló fi plan irú nǹkan evil plan yẹn láti gbowó lọ́wọ́ ọ̀gá ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ìwọ ò mọ̀ yí pé àjùmọ̀bí ò kan tàánú ni, ẹni Ọlọ́run bá rán síyàn ló ń ṣèyàn lóore. Àìmọye oríṣiríṣi èèyàn ló lè ṣèyàn lóore tí àánú ẹ̀ bá wà lójú ẹ̀. Ìwọ náà gbọ́ ìtàn tí ọ̀gá ẹ̀ tó sọ, ta ni irú ẹ̀ máa ṣẹlẹ̀ sí tó máa believe pé òun kàn fẹ́ máa ṣóre, òun fẹ́ máa ṣóre? Anyway, irú ìwà wèrè tó hù yìí, ó máa kọ́ àwọn èèyàn bíi tiẹ̀ lọ́gbọ́n nígboro tán bá fẹ́ hurú ẹ̀. Ẹ officer.
Sir.
Take him out.
Yes, sir.
Madam, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi.
Mr. Man.
Officer.
Mo rífẹ̀ẹ́, mo fẹ́ sọ fún pé kó jọ nítorí Ọlọ́run, kó má bínú sí mi. Gbogbo nǹkan tí n bá ṣe fún ẹ kò ń ṣẹjọ́ mi náà, but má bínú, jọ nítorí Ọlọ́run.
I understand you.
Thank you. And again, when are you resuming?
Ṣẹ̀gbọ́n, mo understand pé ní ṣẹ̀gbọ́n kò sí wàhálà. And moreover, mo ti wà lẹ́nu iṣẹ́ already.
Uh-uh. Morífẹ́, má ṣe báyìí fún wa now. I mean, o ti wá sáré resume ṣe, but wait, dúró, ṣé ọlọ́pàá ni ẹni? Oh, you came as an undercover to work with us?
Mi ò kí ń ṣe ọlọ́pàá o. Ọkọ̀ tí mo dára sọ ni pé I'm on an official assignment with my madam, and since she's here with me, I'm at work.
Thank you so much. Thank you.
Ó yẹ kí n máa kọ́ fún ẹ̀sìn. No, wọ́n bí